Kí ni mo wá ṣe níbí báyìí? Irú ibo ni mo wà yìí àbí? Arábìnrin, èmi ni mo mú ẹ wá síbí báyìí. Ìwọ, ta ni ẹ́? Ó yà ẹ́ lẹ́nu. Èmi ni áńgẹ́lì tó ń ṣọ́ ẹ lọ́sàn-án àti lóru. Mo dẹ̀ wá láti wá gbà ẹ́ lọ́wọ́ ara ẹ. Áńgẹ́lì, kí ló mean? Wo, wàá fi ọwọ́ ara ẹ gbẹ́ sàárè sínú ayé ara ẹ láìpẹ́ yìí. Ọlọ́run má jẹ́. Èmi reject ẹ lórúkọ Jésù. Mo ò ní fọwọ́ ara mi gbẹ́ sàárè. Sàárè títa ara mi àbí títí anybody tó wà láround mi. Ọlọ́run má jẹ́, mo reject ẹ. Mo reject ẹ. Mi ò ní fọwọ́ ara ti tèmi gbẹ́ sàárè. Ìwọ ló máa fọwọ́ ara tiẹ̀ ló máa fi gbẹ́ sàárè ara ẹ. Gbẹ́nu ẹ sọ́hún. Èèyàn ẹlẹ́ran ara lásán lásán. Ẹ máa ń rò wípé ẹ gbọ́n láì mọ̀ wípé òmùgọ̀ pátápátá ayé yìí ni yín. Wò, ìwọ Fọlákẹ́ ọmọ Dáramọ́lá, wàá fi ọwọ́ ara ẹ gbẹ́ sàárè ara ẹ láìpẹ́ yìí. Ọlọ́run má jẹ́.
Ó wà.
Babájídé, látàárọ̀. Ọ ṣé tí mo bá kó wọ inú ilé ẹ̀ tán, nǹkan tó máa fojú mi rí lélẹ̀?
Fọlákẹ́, kò dẹ̀ tí ì tó yẹn kẹ̀ ẹ́. Wò ó, jẹ́ sọ kínní kan fún ẹ. Sórí tó o bá wá sílé mi, gbogbo àsìkò ni màá ní fún ẹ.
Ó tọ́ ni.
Wo, tó bá mọ ohun tí ojú mi rí kí n tó débí ilé ni, mo fẹ́ gun mọ́tò, mo fẹ́ gun mọ́tò ló ń pa mí kú lọ báyìí.
Tó bá yá ẹ, wàá lọ dá ẹtì ẹ̀rọ mi sí bọ̀dá yẹn padà o.
Àwọn kan tiẹ̀ ti ní kí n dá padà fáwọn. Wọn náà fẹ́ gbé fún dírẹ́bà kan ládùúgbò wọn kó máa fi ṣe kabúkabú.
Ó bẹ́tà. Ẹni sọ̀rọ̀. Níbo là ń lọ báyìí o?
Ilé mi náà ni.
Ṣé èèyàn tún wá kúrò ní inú irú ilé báyìí láti lọ sí?
Ẹ kò sí wàhálà. Èmi náà lè kó wá síbí kí n wá báyẹn bí kájọ máa gbé níbí pẹ̀lú ọ̀rẹ́ ẹ. Ìjọ tó bá dẹ̀ sú, àdẹ̀rù wá sí títì. Fọlákẹ́, náání náání náání, ohun àní náà náání, jẹ́ a máa lọ lé wa.
Kí wọ́n gbà fún wa?
Ṣé eléyìí ṣe ti kí máa gbélé bọ́tà náà?
Ẹ mo máa fi bedsheet sílẹ̀. Ẹ sọ̀rọ̀.
Sínú ilé àbí yẹn fi sí ó ṣe fi sí kejì jẹ́ ìgbélé ìbọ̀tà náà.
Ẹ inú ẹ̀. Okay.
Mọ́fọlákẹ́mi Àṣàkẹ́, sórí bí o ṣe ń dín ata sí mi ní ẹnu yìí, àdúrà mi ni wípé kí Ọlọ́run náà máa bá mi dín ìdùnnú sí inú ẹ̀.
Sórí, bó tiẹ̀ gbàdúrà tó gbà ẹ́, Ọlọ́run ti gbàdúrà wa láìròtì.
Irú àdúrà wo ni?
Ìdùnnú ni.
Ìdùnnú.
Ìdùnnú dẹ̀ tún kọ́.
Fọlákẹ́, kí ni ìtumọ̀ yẹn?
Babájídé, mo ti lóyún.
Oyún? O ti lóyún? Láì níṣẹ́, láì lábọ̀. Ṣé eyín mi ni mo fẹ́ fi tọ́jú ìwọ àti oyún náà, àbí?
Ìwọ ò bá má kó yán Ọlọ́run kéré.
Èyí tó sọ yẹn náà tiẹ̀ dá, gbogbo bóyá sọ yẹn dá. Ẹ ṣé n ti máa lọ sọ fún ẹbí ẹ nìyẹn àtẹ̀bí tèmi ẹ wípé mo ti fọ́mọ lóyún o, láì níṣẹ́ lọ́wọ́, láì ní kọ́bọ̀ lápò, ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé mi o ká lọ síbẹ̀ ká rèé ṣe yẹ̀yẹ́ ara wa, àbí?
Wo wo wo, sórí nǹkan tó bá mú ẹ lẹ́nu, òun ni kò fi ẹnu ẹ̀ sọ. Èmi ti lóyún o, mi ò dẹ̀ lè ṣẹ́.
Sórí ọmọbìnrin yẹn, òun nìkan ṣoṣo ní nǹkan gidi tí mo sì lè ní mo ní ní gbogbo ìgbésí ayé mi.
Wàá wá gbé Fọlákẹ́ sílẹ̀. Ìfẹ́ yẹn wàá máa fún lóúnjẹ. Fún nífẹ̀ẹ́ bí ó máa yò.
Fẹ́mi, o ṣe ń sọ̀rọ̀ báyìí náà, o ṣe ń sọ̀rọ̀ báyìí. Fẹ́mi ò dẹ̀ jọ̀ọ́, bá mi wáṣẹ́ níbi iṣẹ́ yín náà, ẹ́ àbí bó ṣe máa wò mí ràn rèé ni.
Ọ̀ sórí iléeṣẹ́ wa tó ń sọ yẹn gan-an, àwa tá a wà ń bẹ̀rù ń bà wá. Ìdí ni wípé èló là ń gbà? ₦30,000. Ẹ̀rù ń bà wá náà kọ́ mọ́ bá a lé wa.
Fẹ́mi, ₦30,000. Fẹ́mi, tí mo bá rí ìdajì owó tí wọ́n sọ yẹn, tí n bá rí 15,000 lásán nínú 30 tí wọ́n sọ yẹn, wàláì tí táyọ̀ ti dùnnú ní máa ṣe bùsọ 30,000.
Òótọ́. Ó dáa. Sórí fi ọkàn ẹ balẹ̀. Jẹ́ ká gbẹ́kẹ̀ lọ́lọ́run ọba. Ọlọ́run á ṣe ètò dáa. Màá gbìyànjú. Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa. Mo bí a fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Olúwa Ọlọ́run ọba àyanu ọba àánú. Olúwa bá mi pèsè iṣẹ́ fún Babájídé. Iṣẹ́ alálùbáríkà, Olúwa Ọlọ́run bá mi pèsè ẹ̀ fún. Jẹ́ kó kúrò ní ẹgbẹ́ àǹjókòó lé. Olúwa Ọlọ́run àròjọ tí ò yẹ ní àdúgbò. Olúwa Ọlọ́run bá mi pèsè iṣẹ́ fún. Olúwa bá mi pèsè iṣẹ́ fún. Olúwa bá mi pèsè iṣẹ́ fún. Wá ṣàánú fún wa. Wá ṣàánú fún wa. Wá ṣàánú fún wa. Olúwa Ọlọ́run olùpèsè ní ẹ́. Olúwa Ọlọ́run wá pèsè fún wa. Olùdáàbòbò ní ẹ́. Olúwa Ọlọ́run wá dáàbòbò wa. Olúwa Ọlọ́run, ibikíbi tí Babájídé bá wà, Olúwa bá mi dáàbòbò.
Báwo ni o ránṣẹ́ sí mi? Ṣé nǹkan ti yọ ni?
Jídé, ó dẹ̀ ní sùúrù. Anyway, ọ̀rẹ́ mi kan ló ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún mi. Ó máa ń supply diesel fáwọn èèyàn káàkiri. Àyè kan wá sílẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Àyè ṣí sílẹ̀ ń bẹ̀. Fẹ́mi máa ṣe. Máa ṣe.
Àmọ́ o, ṣé wàá lè ṣe torí pé iṣẹ́ ìdọ̀tí ni?
Iṣẹ́ ìdọ̀tí. Fẹ́mi, ó ṣe ń gègé sẹ́yìn báyìí. Ó wù jẹ́ n sọ kíní kan fún ẹ sórí condition tí mo wà yìí. Ẹ tí mo bá rí iṣẹ́ àgbépò, iṣẹ́ àgbépò máa ṣe. Iṣẹ́ kan dọ̀tí jù yẹn lọ.
Ẹlẹ́dàá ò ní jẹ́, ò ní ṣiṣẹ́ pé kò lágbára lọ. Torí pé àwa náà ò dákẹ́, àbúrò mi yẹ. Ẹ máa sọ fún oúnjẹ títí ṣiṣẹ́ náà ni.
Dúró Fẹ́mi, ṣé pé mi ṣe wà yìí kí n gbà pé mo ti níṣẹ́?
Ó ti di ṣíṣe, kò sí nǹkan kan ní àní lórí ẹ̀ mọ́.
Wo irú Fọlákẹ́ wà tìrẹ. Ah, ojú ọ̀rẹ́ mi, ojú. Ọ̀rẹ́ sir.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, ẹ ǹlẹ́ o. Kí lẹ fẹ́?
Ẹ látọ̀dọ̀ Fẹ́mi ni sà.
Wá wo wá dán lóhùn. Fẹ́mi.
Fẹ́mi pupa tó sọ pé ẹ̀ ń wá àyàn tó fẹ́ bá yín ṣiṣẹ́.
Fẹ́mi ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ǹlẹ́.
Òun ni mo wá fún sà. Ẹ jẹ́ ń pè kẹ́yìn náà lè bá sọ̀rọ̀ fún yín.
Ẹ pè, ẹ pè.
Ẹ ló Fẹ́mi. Mo ti wà lọ́dọ̀ wọn sìn. Ṣé wàá bá wọn sọ̀rọ̀? Hold on.
Hello. Fẹ́mi, bó o ní ọ̀rẹ́ wa? Ẹkùn pẹ́ràn nìkan fi jẹ́ ọ̀kàrẹ̀. Ẹkú ilẹ̀ yìí. Ọkùnrin yìí lọ wá ló ní ọ̀dọ̀ ẹ ló ń ti wá. Ọmọ èké làwọn fẹ́ ń bá ọ sọ fún ọ. Kò burú ńgbà ń bí abáyanjú ẹ̀ sí àjẹ́ ọgbọ́. Mo ti gbọ́.
Fẹ́mi. Màá pè ẹ́ later ẹ. O ṣé. Yes sir.
Ẹ sì rò pé ẹ lè bá wa ṣiṣẹ́ ní iléeṣẹ́ yìí kò jù báyìí lọ, gbogbo ń tàǹtà ọ́ìlì nǹkan kan bíi kàtà bàtà mọ́ nǹkan kan tàǹtà náà rèé.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, máa ṣe. Máa ṣe. Ẹ wo, kódà kó jẹ́ ẹni kí n máa fọ ilẹ̀ bíi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni máa ṣe. Kò síṣẹ́ tẹ́ ní kí n ṣe bí tí mi ò lè ṣe. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Bó o lẹ ṣe wá fẹ́ ṣe sí ìwé mélòó ẹ̀ka?
Ẹ mo lọ sí yunifásitì, first degree.
Yunifásitì ẹ ń gbé kí là ń tà tá a pa àgbà yunifásitì, ẹ ń tó kàwé 10 gan-an ó kówó wa jẹ kó tó kú òǹbí ni débi yunifásitì. Ọ̀rẹ́ wa lè gbọ́, ìwé ń pọ̀ ju tá a lè gbà sí i lọ.
Ó ti bàbá, Ọlọ́run ò ní jẹ́ bí àmì ò lè kówó yín jẹ. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò lè kówó. Ẹ wo bàbá, ẹ ṣe kò síṣẹ́ ń gbòòrò. Àtìgbà tá a ti kúrò ní ilé ìwé la ti ń wáṣẹ́ tá a rí iṣẹ́. Ẹjọ́, mo níyàwó tó jẹ́ pé ó lóyún, ó ti fẹ́ bímọ tán. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú jọ. Mi ò lè kó yín lówó jẹ, Ọlọ́run.
Èló la máa san fún ọ tó lè ká yunifásitì? Èló la fẹ́ san fún ọ?
Èló lẹ fẹ́ máa san sà?
Tá a fún ọ ǹda tó ṣẹlẹ̀ ni pé àwọn ò lágbára ju 10,000 lọ, 10,000, 10,000, àwọn ò lè san jù bá ń lọ.
Máa gbà sà.
Ó tún gbà.
Máa gbà.
Ǹda kò burú. Ṣé ó dùn báyìí ni àbí?
Ẹ jẹ́ kí n sáré délé náà kí n sọ fún ìyàwó mi bí nǹkan ṣe jẹ́. Tí ẹ bá máa mo lè wá bẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la sà.
Ó tiẹ̀ pé mi báwọn, ó pé mi báwọn. Wá lọ́la. Ńgbà ọba ìdè lọ́la, èmi náà ó pe èkejì mi tó ní kọ́ wá, àá lè jọ ṣàṣàrò lórí rẹ̀. Tó mo ṣe rí ọ yìí, ó ti dàgbà ju ẹni tí ó lè bá wa ṣiṣẹ́ lọ, ṣùgbọ́n gbòò ló ṣe wá lọ́la.
Bọ̀ ṣé mo lè gbà pé iṣẹ́ yẹn ti di tèmi sà?
Iṣẹ́ di tọlọ́run, àwò fọkàn sí, kò sí wàhálà.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
Níbi abáyanjú ẹ̀ sí ń jẹ́ ọgbọ́.
Ẹ ṣé bàbá.
Sáwà lọ́la ná.
Ẹ ṣé bàbá. Ẹ ṣeun sà.
Ọ̀kàrẹ̀, ẹ rọra o.
Babájídé, ó mà rẹ́rìn wọlé kẹ̀.
Mo ti ríṣẹ́.
O ti ríṣẹ́? Ah, Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa. Kí ló ṣẹlẹ̀? Inú ẹ̀ ò dùn ni.
Ṣé ṣíṣe ₦10,000 lèèyàn máa máa pariwo fún gbogbo ará àdúgbò kò wá bá wa gbọ́?
Ó sàn jù rárá lọ. Wá ṣáà máa kú òǹlé. Tó bá bẹ̀rẹ̀ sí ń jáde ńsìn, Ọlọ́run á ṣiṣẹ́ mi. Ó yàtọ̀ sí kó máa pe baálé ilé kó wá máa bá wọn dá sí nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò. Bàbá alágbájá ṣe bẹ́ẹ̀ wà ńlé. Tó bá yẹ kó gbà fún mi ńsìn yẹn, káwa náà ká tiẹ̀ gbé nǹkan sí tòsí níbí ká fi máa pọwọ́ dà.
Má jẹ́ àti ìmọ̀ràn lọ. Orí mi ò fẹ́ kó o dààmú ara ẹ pẹ̀lú adé tó ń bọ̀ yìí. Ẹ fúnra yín ní ìsinmi.
Ẹ jẹ́ kí èmi máa forí ọ̀rọ̀ wọn. Ọlọ́run á gbà fún wa láyé. Tó ti yẹ kó tí ẹ fi lé lọ. Àwọn abẹ́rẹ́ sáì tó.
Ẹ rọra sá o.
Ẹ lọ ẹ rà látọ̀dọ̀ bàbá Wálé, wọ́n ní kí wọ́n á gbé ọ́ọ̀lì yín fún yín.
Ẹ bá wa gbé sí kọ́nà yẹn.
Sí kọ́nà mi.
Ẹ ràn mí lọ́wọ́.
Bàbá, kí ló ṣe ẹ?
Olè ní o.
Kí ló ṣe yín?
Olè, olè ní o.
Ọ̀lẹ̀ ọ̀lẹ̀ ọ̀lẹ̀,
Ẹ ràn mí lọ́wọ́, wọ́n ti lọ.
wọ́n ti lọ.
Wọ́n ti lọ.
Ẹ ṣọ́
Wọ́n ti lọ. Wọ́n ti gba mọ́tò mi.
Ẹ ṣọ́ wọ́n ti lọ.
Wọ́n ti já ogbó sẹ́nà mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé bọ́ọ̀rẹ̀ Jésù? Ẹ wo bàbá ọlọ́kadà, jọ ẹ bá mi gbé wọn jọ.
Èmi olè, Ọlọ́run má jẹ́ rọ̀rọ̀. Èmi.
Ọ̀kadà, ọlọ́kadà, ẹjọ́ àwọn ọ̀kadà, àwọn èèyàn máa burú. Ẹ wò, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ wò, torí ọlọ́ba bá aláma ikú òbí ó dà ẹ ṣẹlẹ̀ dìde, ẹ dìde, ẹ ra bóyá tiẹ̀ lè rí mọ́tò tó lè ẹ rárá yé, ẹ rárá sà, ẹ pẹ̀lẹ́.
Ẹ wo, ẹ wo mi. Yeah. Yeah.
Ẹ lẹ báwo la pa yín sà?
I'm okay.
Ẹ sà, àdúpẹ́ sà, wọ́n sà.
Àwọn family ẹ̀ ń kọ́?
Ẹ sà, ó pé ẹ̀ ń sinmi dáadáa ṣá.
Yes, thank you.
Ẹ sà, ẹ rà sà.
Jíde bóyá ká wá jókòó. Iṣẹ́ wo ló ń bá mi sọ lánàá pé olóhùn ṣe yẹn?
Ẹ mo ń bá ẹnìkan ṣiṣẹ́ ni sà, à ń máa ń ta dísù fún àwọn ọlọ́kadà onítírélà nǹkan kan bẹ́ẹ̀ sà.
Ok, ó dáa. Délé, lọ fún mi ní complimentary card tó wà lórí tébù yẹn fún mi. Màá fún ẹ ní owó kan, 200,000, tí wàá fi yẹn jẹ gúgúrú àtẹ̀pà.
Ẹ gúgúrú àtẹ̀pà báwo sà? Kò yé mi, 200
Thousand wàá fi lọ jẹ gúgúrú àtẹ̀pà.
Ẹ ṣé, ẹ ṣé sà.
Má dúpẹ́ lọ́wọ́ mi, má dúpẹ́. Oore tó o ṣe mí jù bẹ́ẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Gba káàdì yìí, wàá mú lọ sí ọ́fíìsì mi láàárọ̀ ọ̀la. Mo ti ṣe ètò sílẹ̀ díẹ̀ ń bẹ̀ láti máa ṣe supply àwọn dísù tó lóun tà yẹn fún àwọn kọ́ńpìnì ńláńlá. Owó tó dẹ̀ máa lò láti ṣiṣẹ́, wọn á kó yẹn náà fún ẹ.
Ha! Chief. Ẹ ṣeun sà.
Wo, má dúpẹ́ lọ́wọ́ mi, jẹ́ ká bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà.
Ọlọ́run á gbàdúrà yín náà sà. Ẹ ṣé sà.
O gbọ́?
Ẹ ṣé sà. Ọlọ́run á gbàdúrà tí yín náà sà. Ẹ ṣeun sà. Ẹ ṣé ẹ mo fẹ́ máa lọ báyìí sà.
Ẹ ó dáa, máa lọ.
Ẹ ṣé sà.
Rípò mú lọ bá wọn láàárọ̀.
Bàbá débẹ̀ sà. Ẹ ṣeun gan sà.
Ọpẹ́.
Ibo ló ń lọ?
Níbo ló ti ń bọ̀?
Á níbo ló ń lọ?
Níbo ni ìwọ náà ti ń bọ̀?
Ó dà go, jẹ́ kí n sọ kí n kọ fún ẹ. Èmi ò ṣiṣẹ́ bàbá Wálé mọ́ o. Wo, mo mọ nǹkan tó ń rò, mo mọ tó ń rò, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Àti ọ̀dọ̀ Chief Kúnlé ni mo ti ń bọ̀. Ní Chief Kúnlé bá wá fún mi ní ìkúùkù, náà bá fún mi ní ìkúùkù kárí. Ẹ kì í ṣe irú kúkú yẹn, kì í ṣe irú yẹn. Wo, Chief Kúnlé ní kí n lọ sí ọ́fíìsì àwọn láàárọ̀ ọ̀la, pé kí n lọ gba ₦200,000. Ni mo bá ní 200,000, kí ni mo fẹ́ fi ṣe? Lọ́ba ní à fún èmi àti ìyàwó mi ká lọ fi jẹ gúgúrú àtẹ̀pà.
Chief Kúnlé ní kó wá gba 200,000.
Ní bá ní à láyìí ṣe weight lifter, èmi ò lè lọ dágbérú ẹ o. Ní bá ní kí n wá sí ilé o, kí n sọ fún ẹ so that àsùn lálẹ́ yìí àtètè sùn ní o. Tá a bá jí láàárọ̀ la á jẹ ẹ̀bà á fi kí inú ká tó lọ fi gba owó yẹ.
Wọ́n ní ká fi ₦200,000 ká fi jẹ̀pà.
Ká tó mú kó kílẹ̀ kékeré tí wà nìyẹn o. Jẹ́ kí n wá sọ pabambarì orí ẹ̀ fún ẹ.
Olúwa ẹ̀ wọlé. Ah, Jídé, ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́ ó mọ̀ lọ́kẹ́ òun.
Ẹ rà sir. Ẹ lè sir. Yes, sir.
Mò ń jáde ni.
Okay, sir.
Báwo ni yóò supply àwọn company yẹn?
Ah, in fact, wọ́n ti sanwó gan. Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n ti sanwó wọlé.
That's right, sir.
That's right. Ẹ lẹ́sà o.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ àwọn dádì mi ni ẹ máa bọ̀. Ẹ mo mú ọ wá, wọ́n náà fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi.
Ah, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀ sà, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó sà.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́ gan.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra.
Ẹ ṣé, ẹ̀mí yóò gùn, ẹ pẹ́ fún wa.
Ó jàre. Àmín. Àmín Olúwa.
Ẹ ṣé gan. Nígbà tí ẹ jí dédé tó ròyìn gbogbo ohun tẹ́ ẹ ṣe fún nípa bẹ́ẹ̀ ṣe fún lówó, bẹ́ẹ̀ ṣe introduce ẹ̀ sáwọn tí wọ́n máa supply oil fún, màá ní ó yẹ kí n wá sọ́dọ̀ yín kí n dúpẹ́ lọ́wọ́ yín. Wo tí yín ò ní bàjẹ́, ẹ mọ̀ rí ṣe, ẹ̀mí yín ó sì gùn.
Ah, ẹ dìde, ẹ dìde lẹ, àní ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó. Ẹ dìde bàbá, ẹ dìde, ẹ jókòó.
Ah, oh, ọ̀tá ò ní mú yín, ọ̀tá ò ní mú yín.
Àmín Olúwa ọba, àmín. Ẹ ṣe rí ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Bí Ọlọ́run ṣe lò mí fún un, òun lọ́lọ́run kọ́kọ́ lò fẹ́mi ṣáájú. Bẹ́ẹ̀ ni àwọn pípù yìí ò láwọn ò pa mí ń jọ yẹn, wọ́n fẹ́ gbẹ̀mí mi ni. Kí làbá máa wí nírú ọjọ́ èní? Ẹ mo dúpẹ́ lọ́wọ́ òun gan púpọ̀.
Ẹ ṣé gan-an, ẹ ṣé àdúpẹ́, tí yín ò ní bàjẹ́.
Àmín, àmín, inú mi dùn gan. Ah ah, Jídé,
Ẹ pẹ̀lẹ́.
Sir.
ah, ni wọ́n pẹ̀lú dádì dẹ̀ jọra délé yìí.
Lágbára.
Ẹ ti jọra jù ó.
Wọ́n sọ bẹ́ẹ̀, àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Lágbára. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan-an.
Báde mi lọ́dún yìí, màá fẹ́ kó o pe bàbá fún bàdé. Mo fẹ́ ṣe wọ́n lálejò rẹpẹtẹ.
Ah, okay. Hey, yeah, thank you, sir.
Inú mi á dùn gan.
Ẹ ṣeun, sir. Ẹ ṣeun.
Ẹ wo bàbá.
Ẹ tó fún mi nǹkan.
Ẹ gbà sà.
Ah, ẹ ṣeun gan, sir.
Ẹ pẹ̀lẹ́, kò tọ́pẹ́.
Thank you, sir.
Jídé bá dúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣeun gan. Àbọ̀ yẹn máa ń ṣe nìyẹn.
Èyí pọ̀ o, ẹ mú bọ̀, ẹ dákun, ẹ mú bẹ̀.
Ẹ kò tọ́. No, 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 no. Ẹjọ́ ó kéré nu tọ́lọ̀ ń sí.
Èmi, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan, sir. Thank you very much, sir.
Ẹ ṣe, èmi náà ń jáde ni.
Okay, sir. In fact, I ká yọjú briefly tó wọ́n ti ń dissolve nípa àwọn fẹ́ rí yín ṣá.
Ẹ ṣé gan.
Ó dà, ó dà, ẹ ṣé,
Ẹ ṣeun gan, sir.
Ẹ ṣé àdúpẹ́ o.
ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́.
So, màá dúró dè yín ọ̀hún
Ó dà.
Tí ò ní bàjẹ́ o.
fún confirmation payment tó kù.
Màá pẹ̀lẹ́, ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́ o bàbá.
All right, sir. Ẹ ṣeun gan, sir.
Ga o, Fọlákẹ́, ilé ìga o, tastefully furnished, posh. Ó ti ẹ̀ hàn pé ọkọ ẹ̀gbọ́n ní class. Ká kúkú dúpẹ́ lọ́wọ́ orí tó dúró tì ní. Èjìká tó dọrùn mú tó gbáṣọ dúró ńlá bá máa yín. Gbogbo àǹfààní ẹ̀dá pátá láyé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o.
Mọ́mì, ọkọ mi ni ẹ ṣàmáyìn. Kẹ́ ẹ bá mi kí dáadáa. Mọ́mì, ah, iṣẹ́ ẹ pọ̀. Látàárọ̀ dálẹ́, láti alẹ́ di àfẹ̀mọ́júmọ́, ìrìn àjò láì lóǹkà. Àmọ́ mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ bá mi máa bẹ̀ ẹ́. Ẹ bá mi bẹ̀ ẹ́ kó máa sinmi. Ah, kó máa sinmi o.
Hello.
Jàìdọ̀, how are you?
Yes, sir.
Ọkùnrin gbọ́ngbọ́n.
Fine, sir. Yes, sir.
Lẹ̀.
Mm. Ah, ẹ bá ti ṣe yín lálejò.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ wa.
Ah, o try.
Ẹ kú dìde wa.
Ọkùnrin ni ẹ. Ah, Ọlọ́run á dẹ̀ máa fún ẹ ṣe. Ó ga o. Àìsí ńlé mi ńgbà tí ẹ sílé yìí. Ah, ó mà ká mi lára o. Ah, ó ká mi lára gan-an náà. Ah, ó le o. Oh my dear. Jẹ́ àgbàdua.
Ẹ
Jẹ́ ká gbàdúrà.
sọ àlọ́.
Wo ohun tọ́lọ̀ ń ṣe fún ọ ní bàjẹ́ o. Ah, àlékún oore, àlékún ìbùkún, àlékún ìgbéga.
Ṣé o rí i pé eléyìí ti kọjá ibà lásán báyìí sí? Ṣé o rí bí mo ṣe ń wò ẹ́ yìí? Ó dà bẹ́ẹ̀ ni pé o ti lọ lẹ́nu.
Kí ni mo sọ fún ẹ pé ó ń ṣe mí? Má fún mi lẹ́sìn. Àgbàyà àgbàyà òṣì.
Ọmọ Fọlákẹ́ Àṣàkẹ́, Fọlákẹ́ tèmi nìkan ṣoṣo. O ti lóyún. O ti lóyún. Ó dà bí oṣù mélòó la máa sọ pé eléyìí jẹ́ báyìí?
Èmi jọ dókítà tó máa ń ṣe scan àbí? Èmi jọ àwọn tó ń ṣe scan máa fi mọ iye tó jẹ́. Má fún mi lẹ́sìn.
Ó ti ẹ̀ dá. Ṣebí Akóredé, òun ló ṣínà ilé tá a kọ́ yìí àti bá a ṣe ń rí bá ti ṣe ló ṣínà ẹ̀ fún wa. Ṣé o wá rí eléyìí tó ń bọ̀ yìí? Òun ló máa ṣínà àwọn ilé jàǹkànjàǹkàn, ilé iṣẹ́ jàǹkànjàǹkàn náwọn ìlú bíi Amẹ́ríkà, bíi Denmark, bíi Netherlands, bíi London, bíi Scotland, bíi Canada. International business contact. Ntẹ́lẹ̀ ìmúbọ̀ nìyẹn. Mo rí sọ àbí mi ò rí sọ?
Má fún mi lẹ̀. Ìyá wa ń gbé mi lọ sí hospital torí mi ò mọ̀ lọ́wọ́ mọ́tò wa.
Ọkọ ẹ má rẹwà lọ́kùnrin o.
Ṣé, thank you.
Lucky gan ṣá. Ṣé ẹ rent bí báyìí ni?
Ah, ah. Rent. Àwa la nílé wa, of course.
Ẹ̀yin lẹ ní. Ah, it's a beautiful place. Ah, ga o. Pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi, oúnjẹ yìí dùn tẹ̀sán kankan. Wò ó, mi lè tán ẹ. Ṣé gbogbo bí mo ṣe wà yìí, nǹkan kan ń gbé mi inú. Tí màá dẹ̀ sọ fún ẹ, ẹ̀ṣẹ̀ ni. Ọ̀rẹ́ mi, last time tá pàdé tó fi sọ fún mi pé o marry, ṣe rántí? Mo béèrè ọkọ ẹ̀, ó ní wọ́n ti travel, àbí? Èmi náà tí mo tún wá, mo tún bá wọn lé, wọn náà tún jáde. Ah, ga o. Ah, well, nǹkan tí nǹkan fẹ́ sọ fún ẹ ni pé iṣẹ́ pọ̀ tó máa ṣe o. Ah, wo ọ̀rẹ́, má jẹ́ àtọ́ra wa. Iṣẹ́ pọ̀ tó máa ṣe, oníṣẹ́ ṣe pọ̀. Torí kí ni? Ọkùnrin tó wà tí ò tiẹ̀ fáìn tó ọkọ ẹ̀, tí ò dẹ̀ lówó lọ́wọ́. Tóbìnrin bá bò òun fún ẹ báyìí,
Bí ìgbà tí rà bo ṣúgà ni, à ń bèlè ta sí. Ẹni tó wá lówó tó tún wá fine. Ah. Iṣẹ́ pọ̀ tó máa ṣe.
Ọkọ mi. Ọkọ mi.
Kí ló dé? Jẹun náà, oúnjẹ yìí dùn náà.
Mo ti gbọ́, ṣe máa jẹ́ ṣe.
Ọ̀rẹ́ mi, ṣó dáa, ṣó dáa bẹ́ẹ̀? Bá ṣe ń bára aṣọ rẹ̀ yìí, kí má lè bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ṣé kò ṣe pé torí nǹkan tí mo sọ fún ẹ̀ sìn ló ṣe jẹun?
Ọkọ ti tèmi.
Hello.
Babájídé.
Ah, sweetheart, báwo?
Báwo ni ìrìn àjò ẹ?
Ó ga, ṣọ́ra àwọn ará Lọ́kọ́jà yẹn, wọn tiẹ̀ fẹ́ tú mi lẹ̀ rárá. Ipá ni mo láti fi gbára mi kúrò lọ́wọ́ wọn.
Èyà èyà. Pẹ̀lẹ́, gbé báàgì wá, jẹ́ kí n bẹ̀ gbé.
Àwọn aṣọ dídọ̀tí má ló wà ń bẹ̀.
Ẹ ṣèbí máa dẹ̀ gbé lọ laundry.
Sódà yọjú àwọn ọmọ mi.
Ẹ wọ́n yìí lọ wò wọ́n lánàá.
Àlàáfíà náà wà.
Wọ́n wà ní.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Tinúkẹ́, ìdí ẹ̀ ò mọ́lẹ̀ níbì kan. Ọ̀rẹ́ mi, Àbújá láyé wà ń sìn. Alẹ́ àná gan ni mo ṣẹ̀ dé.
Ó tiẹ̀ dá tó tiẹ̀ ti dé. Kò ní jẹ́ mi nìkan nu ilé. Látijọ́ ọjọ́ ẹ̀.
Ìwọ nìkan báwo, ọkọ ẹ ńkọ́?
Ó ti travel lọ sí ìrìn àjò.
As usual, mo ti bá wọn lé. Èmi ò jẹ̀bi o, torí ẹ̀rù àwọn ọkùnrin tiẹ̀ ń bà èmi, òun ni mo ṣe ń dágbé. Torí alálùpàtì ni wọ́n, nǹkan tó ń gbé sílé ò ń jọ wọ́n lójú.
Ah ah, ó lè jọ kọ́ mi lójú o. Iṣẹ́ ẹ̀ ni.
Iṣẹ́ wọn ni. Èmi ò ní kò ń ṣe iṣẹ́ wọn o, àmọ́ ṣé èèyàn máa ń nífẹ̀ẹ́ iṣẹ́ ju ìyàwó ẹ̀ lọ ni? Ó ọ̀rẹ́ mi, má jẹ́ ntàn ẹ́. A ní láti parọ́ fúnra wa. Okay, take for instance. Gbogbo ibi iṣẹ́ tó náà máa ń lọ yẹn for 3 days, one week, 2 weeks, wọ́n kàn máa dá wà ní o. Kò ṣeé fi sára kù. Èmi ò lè tán ẹ̀, ọ̀rẹ́ ni wá. I will tell you the truth. Really, ọ̀rẹ́ ni wá. Àmọ́ bí ẹ wà interested o, yá o. À ń jáde lọ ni, ṣé ẹ̀yin náà máa lọ?
Máa lọ.
Ẹ o máa lọ, but kò ń ṣe pẹ̀lú nǹkan tó wọ̀ yìí, o máa change nǹkan tó wọ̀ yìí.
Ṣé kò dáa ni?
Ó dáa, but I mean.
Ó yá, ó yá, ó yá, gbọ́jà lọ.
All right, love.
Kí ni mo wá ṣe níbí báyìí? Irú ibo ni mo wà yìí àbí? Arábìnrin, èmi ni mo mú ẹ wá síbí báyìí. Ìwọ, ta ni ẹ́? Ó yà ẹ́ lẹ́nu. Èmi ni áńgẹ́lì tó ń ṣọ́ ẹ lọ́sàn-án àti lóru. Mo dẹ̀ wá láti wá gbà ẹ́ lọ́wọ́ ara ẹ. Áńgẹ́lì, kí ló mean? Wo, wàá fi ọwọ́ ara ẹ gbẹ́ sàárè sínú ayé ara ẹ láìpẹ́ yìí. Ọlọ́run má jẹ́. Èmi reject ẹ lórúkọ Jésù. Mo ò ní fọwọ́ ara mi gbẹ́ sàárè. Sàárè títa ara mi àbí títí anybody tó wà láround mi. Ọlọ́run má jẹ́, mo reject ẹ. Mo reject ẹ. Mi ò ní fọwọ́ ara ti tèmi gbẹ́ sàárè. Ìwọ ló máa fọwọ́ ara tiẹ̀ ló máa fi gbẹ́ sàárè ara ẹ. Gbẹ́nu ẹ sọ́hún. Èèyàn ẹlẹ́ran ara lásán lásán. Ẹ máa ń rò wípé ẹ gbọ́n láì mọ̀ wípé òmùgọ̀ pátápátá ayé yìí ni yín. Wo, ìwọ Fọlákẹ́ ọmọ Dáramọ́lá, wàá fi ọwọ́ ara ẹ gbẹ́ sàárè ara ẹ láìpẹ́ yìí. Ọlọ́run má jẹ́, Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní fọwọ́ tèmi gbẹ́ sàárè ara mi láyéláyé lórúkọ Jésù.
Kí ló ṣe ẹ́? Ah, irú àlá wo ló lá báyìí?
Aláburúkú ni. Aláburúkú ni. Ah,
Kí ni tó ṣẹlẹ̀ nínú àlá náà gan?
ah, má jẹ́ kí n sọ. Má jẹ́ kí n sọ.
Kí ni tó ṣẹlẹ̀ nínú àlá náà?
Níṣe ni mo lálàá rí ara mi. Mo ṣépè fúnra mi.
Ah, èpè ẹ̀. Ó ti o. Ọlọ́run ò ní jẹ́ a rí ọ̀rọ̀ èpè nínú ìdílé yìí.
Àmín, àmín,
Hmm? Wò, jẹ́ ká gbàdúrà. Ó yá. Ní orúkọ Jésù.
àmín,
Ní orúkọ Jésù.
àmín.
Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù. Hello, olólùfẹ́.
Hello, ọkọ mi. Báwo ni?
Ah, ó dájà rẹ̀. Ẹ wo, tó bá ṣe díẹ̀, mo máa fẹ́ lọ rí Kóredé. Ṣùgbọ́n máa kọ́kọ́ fẹ́ rẹjú bí wákàtí kan náà.
Okay.
Mm. All right then.
All right. Babájídé, mo máa fẹ́ rí ẹ fọ́rọ̀ kan ni tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé mi. Ká gbà pé ńgbà tá a ti lówó, ó ní kí n má ṣiṣẹ́. Àmọ́ ìsinyìí tá a tún ti wá lówó, mo fẹ́ máa wá nǹkan ṣe. Mo lè má ṣiṣẹ́ oṣù. Bí ojú kí n máa wá nǹkan kí n máa tà lọ. Àmọ́ mo fẹ́ máa ṣiṣẹ́. Láìpẹ́ ìsìn, àwọn ẹbí á dé. Wọ́n á ní ìyàwó Babájídé o, kò níṣẹ́ kò lábọ̀ o, alábọ̀fẹ́ ni o. Mi ò fẹ́ yẹn o, mo fẹ́ wọ́n máa wá nǹkan ṣe o.
Ìwọ ò ṣe fi àwọn yẹn lẹ̀ kí wọ́n fi ẹnu wọn sọ nǹkan kó kan tó máa fẹ́ fi sọ. Ṣé bẹ́ẹ̀ mi ni mo fẹ́ wọ̀? Mi ò ṣá complain.
Àmọ́ síbẹ̀síbẹ̀, mo fẹ́ ṣiṣẹ́. Ah, èmi náà fẹ́ ṣiṣẹ́. Mo fẹ́ ṣiṣẹ́ o, mo fẹ́ ṣiṣẹ́.
Ó dáa. Irú iṣẹ́ wo gan-an ló fẹ́ máa ṣe?
Ṣórí, èmi náà ti ń rò. Bí ojú kí n open supermarket, kí n máa tajà ń bẹ̀. Àmọ́ tó bá wá lówó supermarket, mo lè wá ṣọ́ọ̀bù kékeré kan kí n máa tajà ń bẹ̀.
Ó dáa. Bí èlò gan-an wá ló máa nílò fún supermarket tó ló fẹ́ ṣí?
Tí n bá ní kí n wò ó, màá lè tó 2 million. Àmọ́ tó bá wá ní tówó yẹn, iyekíye tó bá ní, màá lò bẹ́ẹ̀. Ah ah. Abirú kí leléyìí báyìí? Ṣé mo ti wá sọ nǹkan tó mú ìbínú dání ní báyìí? Abẹ́wò ni kéèyàn lọ́kọ ńlé, kẹ́rù máa bàyàn láti bọ́kọ yàn sọ̀rọ̀. Ah, èmi máa wá kó tèmi báyìí torí Ọlọ́run.
Ìyẹn ṣe supermarket tó ló fẹ́ ṣe.
Eh? ₦10 million. ₦10 million. Ah, ọkọ mi, o ṣé olówó orí mi. Gbogbo bó ṣe ń lọ báyìí, ah, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Gbogbo àdáwọ́lé á yọrí sí rere. Àmọ́ Babájídé, ṣé pé o ní adúrú owó yìí? ₦10 million. Níbo ló ti rí? Ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe. ₦10 million.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. ₦10 million.
₦10 million.
That's a whole lot of money.
Ọmọ nǹkan tó fọ́ ni, mi ò ever rò wípé ọkọ mi worth owó tó tó bẹ́yẹn. Ọmọ nǹkan tó fọ́ ni, ó sọ fún mi wípé gbogbo owó tó wà lọ́wọ́ òun lòun ti fi kọ́ ilé tán. Wo, ó surprise mi.
No, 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 ọ̀rẹ́ mi, that part I'm not comfortable with. Ìyẹn gangan ni mi ò understand. Báwo ló ṣe ní mo worth ọkọ ẹ? Ó láti mọ worth ọkọ ẹ náà. Àbí o mọ̀ pé tí owó bá ti pọ̀ jù, ó máa ń pààyàn bí ọtí ni náà. Ah, àṣìṣe bẹ̀rẹ̀ nìyẹn o, ọ̀rẹ́.
Àṣìṣe.
Yes, ó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ojú, ó lé àdàndà ojú tó máa ń ṣe yìí. Mi ò like it. Ó ti máa ń ṣe bí ọ̀dẹ̀ jù náà. I don't like it. Ó máa ń ṣe bí ọ̀dẹ̀ jù. Ṣé o mọ̀ pé ọkọ ẹ ó láti pa gírí ẹ̀ mọ́ra ni? Ó láti mú mọ́ra dáadáa. Àbò fẹ́ kó fẹ́ yàwó lé ẹ ni? No! Bí o lè fẹ́ kó fẹ́ yàwó lé ẹ, bí o fẹ́ yàwó tó máa bẹ́ẹ̀ máa ṣọmọ ọ̀dọ̀ or something. You need a help. So, man, ó láti máa wọ́ ọkọ ẹ, ó bẹ̀rẹ̀. Wó jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Ó dùn àbí kò dùn?
Ó wà okay.
That's right.
Èèló gan ni ọmọkùnrin ní lọ́wọ́ náà? Ah, jẹ́ kí n fún un ní ìdánwò kékeré kan.
Babájídé, ọ̀rọ̀ kan máa ń gbé mi nínú tí mo fẹ́ bá ẹ sọ.
Lọ́rọ̀ náà.
Mo fẹ́ ra mọ́tò.
Mo fẹ́ ra mọ́tò. Gbogbo mọ́tò ta nínú ọgbà yìí nǹkan. Ṣé ká lọ kó àwọn yẹn tà ní àbí ká kó wọn sábọ̀ ká bẹ̀rẹ̀ sí ní jẹun?
Mo fẹ́ ra mọ́tò ti tèmi tí mo fi orúkọ mi rà, mọ́tò tara mi.
Ọmọ Fọlákẹ́.
Ọkọ ẹ̀.
Mọ̀ káwọn Yorùbá máa ń sọ wípé tí òwe bá jòwe ẹni tá a bá lè sọ̀rọ̀, ẹ̀rù ìjà ló ń bo onítọ̀hún. O ti wá pè mí lẹ́jọ́ báyìí, èmi gan á dẹ̀ wá jọ ẹ lójú. Irú mọ́tò wo ló fẹ́?
Irú èwo ni wọ́n fẹ́ rà fún mi?
Jeep ni.
Jeep?
Jeep. Ṣàṣọ irú tó bá fẹ́ nu ẹ̀ bá jẹ́ Prado ni o àbí X-Trail, tó bá dẹ̀ jẹ́ Escalade. Ọtí Escalade yẹn bá tó wá tóbi jù fún ẹ, tó bá jẹ́ ní of the BMW series, X series yẹn, bóyá bí X5 àbí X3, ìkí tó bá fẹ́ bẹ́ẹ̀ sọ fún mi.
Ṣé o mọ̀ kí gbogbo àwọn mọ́tò tó ń darúkọ ẹ̀, ṣé o mọ̀ pé olówó ńlá ni wọ́n ṣá?
Réèlè náà ní gbogbo owó tá à ń sọ yìí. Ọ̀rá àwọn mọ́tò tá à ń sọ yìí wọ́n fẹ́ kọjá bóyá bíi 5 to 7 or 8 or even 10 million. Ọkùnrin tí wàá burú jù 20 million.
20 million.
O ọmọ Fọlákẹ́, sórí èmi Babájídé o, kò sí irú eré tí mi ò lè fi owó bá olólùfẹ́ tèmi ṣe.
20 million. Eré pẹ̀lú olólùfẹ́.
Jeep ni màá rà fún ẹ. So decide yìí tó fẹ́.
Second section tèmi lélẹ̀.
Second section ẹ náà ló máa jẹ́.
Of course, I mean, nǹkan ọkùnrin ní gbogbo eléyìí náà. This is nice.
Yeah.
This is nice.
Torí sísẹ gangan mo ṣe ra àwọn eléyìí anyway.
Ah, mo mọ̀ pé mi kí n kó máa kó gbogbo ẹ̀ lọ́lé àbí.
Àbí?
Oh, this is lovely.
Then relaxers lélẹ̀. The female one.
Okay. Oh, male, female.
Female, yes.
Okay. This is good. This is
Third section wà ní ìta lọ́hùn.
Níta lọ́hùn. This is okay.
Then cards lélẹ̀. Ṣé ti tèmi lélẹ̀?
Ìwọ náà ló ní gbogbo iṣẹ́ àkó máa kó lọlé. This is nice.
Ẹ ṣé dear, thank you.
Ti birthday.
Yeah.
I'm sorry, gan tó wà níbẹ̀.
Ah, ó wà ńbẹ̀ o.
So ìjọ tó bá ṣẹ̀mẹ́, o lè rà yẹn kó fún mi.
Àdìsọ tẹ bá ṣẹ̀ wá. Tèmi bá ṣẹ̀, ìwọ ló máa ṣẹ̀, èmi kọ́ lèmi máa ṣẹ̀.
Yeah, I hear you. This is nice. Ṣòrí ń sìn pé pẹ̀lú tó rí mọ́lẹ̀ ń bí, èmi náà lè hó òrùrí mi ní gbòòrò ń sìn pé yes, ìyàwó mi business woman ni. And then tó bá jẹ́ 1 million tí wọ́n béèrè fún jọ sí nìkan la fún ẹ. Ṣé nfa bóyá róò kan nìkan ni tí ẹni wà lera pẹ̀lú 10 tá a tún fi sí gan, a tún láti fi extra sí láti gbé débi tó wà yìí. Àbí ò rí bẹ́ẹ̀?
Ibì kan lèèyàn máa ti ń bẹ̀rẹ̀.
No, o ti ẹ̀ try now. Pẹ̀lú gbogbo ètò tí ẹ ṣe yìí náà, ó impress me. Tó bá jóbìnrin mi là fún irú owó yẹn, wardrobe àkọ́kọ́ kún lọ ná kó tiẹ̀ tó ronú business. This is good, this is good. But ẹ̀yìn yìí n bá fẹ́ kí wọ́n extend ẹ̀, àbí kí ló feel? Àbí?
Actually, mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ náà. Mo ti sọ fún girl yẹn kó bá mi wá àwọn bricklayers, wọ́n máa wó bíbá.
Extend it.
Yeah, láti fi.
Let's consider having an electronics department also. What do you think? Hmm?
Ha, ìyẹn máa wà expensive.
Don't worry, don't worry.
Ah, ó ṣé darling, thank you.
Anything for my darling.
Thank you.
Èwo ní tó? Ah, this is.
Toys làwọn eléyìí.
Ó yá, wọlé. Báwo wà ní? Yeah. Mo ló ṣe tó mẹ́rí.
Tinúkẹ́, ọ̀rọ̀ yìí jọ mí lójú o. Ṣé wàá lè jẹ́ pé
Fọlákẹ́, Fọlákẹ́, ó yé yọrọ ẹ lẹ́nu, ẹ́ ó má finú wénú. Bí bẹ́ẹ̀ kọ́, wàá má jẹ́wọ́.
kàyéfì ńlá gbáà lọ̀rọ̀ náà jẹ́ fún mi? Oríṣiríṣi obìnrin àjèjì ló ń pọkọ mi. Ọ̀rẹ́ ẹ̀fẹ́ mi náà, ó tún kóbìnrin kiri láì ṣe ìyàwó ilé ẹ̀. Dájúdájú, nǹkan tọkọ tèmi náà ń ṣe nìyẹn. Ọ̀rẹ́ ṣáà làwọn méjèèjì.
Ọ̀rẹ́, tó bá rí bẹ́ẹ̀, okùn ọrùn ọkọ ẹ dìímú gírí o. Tó bá fi lè bọ̀ wò, wàá lè mú tì.
Ah, gbogbo nǹkan tiẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ báyìí. Tinúkẹ́, mo ti fàyè gba ọkọ mi jù. Mo ti fàyè gbà jù. Sórí báyìí, okùn ọrùn ẹnì kọ̀ọ̀kan ti díẹ̀ gan, má kàn mọ́lẹ̀ ni.
You are now talking. Ìsín ló ń sọ̀rọ̀ bí àwọn ọmọge àsìkò ìsìn yàtọ̀ sí àwọn ìyá wa yẹn tó yẹ pé wọn ò ní ìrònú méjì ju ọkọ mi o, èmi o, ọ̀ bí àwọn ọmọ títí títí tó máa fi fẹ́ ìyàwó kìíní, ìkejì, ìkẹta lé wọn.
Ọlọ́run má jẹ́ lẹ́dàá tèmi.
Ìyá mi gan ògbẹ́yìn bẹ́ẹ̀ tó fi fẹ́ ìyàwó mi lè ṣùgbọ́n òun náà làwọn náà ń jẹ́ ń sìn iye là ń jẹ yìí. Wọ́n kí ló fẹ́, kí ló fẹ́ wò?
Ọlọ́run ò ní jẹ́ kí mi rí yẹn. Wọ́n mú kọ́kọ́
Mú yàrá mú drink náà, kí ló mí bò?
Wọ́n mi tiẹ̀ lè mú kankan. Ah, tó bá wà ń bẹ́ẹ̀ ni wàá rí nǹkan tójú tèmi náà rí.
Take it easy, take it easy. Nǹkan tó sọ yẹn náà la máa ṣe. Mò ń bọ̀, jẹ́ n wọlé náà.
Ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin máa lágbára o.
Ah, kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ ẹ Fẹ́mi, ó wá sí supermarket mi lénìí, òun àtobìnrin.
Fẹ́mi gbé obìnrin wá sí supermarket ẹ̀. Kí ló wá burú nù yìí?
Ó.
Ẹ ibi tí wọ́n ń rò lọ yẹn kọ́ lèmi ń sọ. Ohun tèmi ń sọ ni wípé gbogbo wa, in fact, olúkálùkù ló ní method tiwọn tí wọ́n fi ń relax àbí tí wọ́n fi ń catch fun wọn.
Bóyá ti fẹ́ mi nìyẹn.
Kí wàá ní method tiyín o?
Fọlákẹ́, lẹ́yìn gbogbo ọdún yìí ò tún lè gbẹ̀rí mi jẹ́. Ọlọ́màjẹ́, èmi ò ráyè gbogbo pálapàla yẹn. Àwọn kò bìnrin.
Kí ló ti ṣe léṣe? Àwa la máa win lé ni. Hi.
Ṣé wàá jẹ́ n gbọ́ràn jẹ́ enjoy match ṣá?
Ó ń ká ẹ lára níjọ.
Obìnrin ti gbádùn.
Oh, a máa nà yín ni. Special ringtone.
No, ringtone tí fi ń gba gbogbo calls mi lélẹ́yìí.
Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Àwọn ta ni?
Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ gbà á.
Àwọn wo?
Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Àwọn tẹ́ fi special ringtone tẹ́ fi save orúkọ wọn, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Aminat lélẹ́yìí náà ti Nova.
Ó ń sọ̀rọ̀.
Hello, Aminat. Ọmọ burúkú. Ẹ mo wà pàjáre. Ó ti o. Epo mi ti délẹ̀. Ọpẹ́ o. Ẹ o kí n wá lọ́la sí Port Harcourt láti wá clear. Ẹ màá wá. Ẹ kò sí wàhálà. Ó ṣe. Ẹ a máa sọ yẹn tí n bá dọ̀hún.
Ẹ má sọ náà, ẹ sọ ń sìn báyìí.
A lè sọ Kì í ṣe níta lè sọ, a máa sọ lọ.
Ẹ sọ, ẹ sọ. Ẹ sọ ń bí.
A máa sọ lọ. Ẹ kò sí wàhálà. Èmi náà ti rí. Èmi náà ti rí.
Ti rí. Ti rí.
Ok, o ṣeun. Ah, ẹgbẹ́. All right, dear. All right, Amina. Yes. Okay. Yeah.
Ah.
I mean not.
Ó ń sọ fún ẹ nípò òun nífẹ̀ẹ́.
Ìwọ náà wá sọ pé ìwọ náà, àbí bẹ́ẹ̀ kọ́?
N tó ń sọ fún mi ni wípé ó ní email kan tí wọ́n send ẹ̀ láti headquarters wọn. So ó ń béèrè pé ṣé wọ́n ti copy mi. Mo wá ní èmi náà ti rí.
Email láti headquarters. Headquarters àwọn tó ń gbé àlè wá fún yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Obìnrin báwo?
Àbí?
Ṣé o mọ Aminat mọ ní Nova Oil Port Harcourt? Aminat kan náà ni sales manager wọn.
Aminat díẹ̀, àbí?
Níbi tí ń ti ń repo.
Gbẹ́nu ẹ sọ́hún, ó yẹ ká lò lò.
Ó sọ pé epo yẹn ti dé, àbí bẹ́ẹ̀ kọ́? Lọ́rọ̀ kan ẹ̀ ń lọ sí Port Harcourt lọ́la.
Ẹ wọ́n ní kí wá clear epo. Sórí epo ó ti pẹ́ tètè sanwó ẹ̀. Adẹ̀pọ̀ tá a ti sọ. Pé ó ti dé yìí, mo gbọ́dọ̀ dé Port Harcourt first flight láàárọ̀ ọ̀la. Mo gbọ́dọ̀ débẹ̀.
Ṣé wàá mọ nǹkan tó tẹ̀ máa ṣe fún mi báyìí?
Ẹ.
Bàbá mi mú fóònù yẹn padà. Wàá bá mi pe àǹtí Amina.
Kí ó sì.
Kò sí. Wàá kàn sọ fún wọn ni pé ẹ ráyè láti wá o.
Kí ó sì.
Kò sí. Wàá kàn sọ fún wọn ni pé ẹ ráyè láti wá o. A nídìí yín nulẹ̀.
Torí Ọlọ́run, Fọlákẹ́, kí ni gbogbo eléyìí náà? Ẹ kí ni gbogbo eléyìí? Kí ló gbé ẹ wọ̀ gan-an?
Tó gbé ta ni wọ̀? Mo ní o má travel. Jókòó lélẹ̀, ètò òun lọ láti jọjọ́ iná ti tó, má lọ síbi kankan. Jókòó.
Wo Fọlákẹ́, mo ní láti lọ. Ó ṣàmọ̀ pé gbogbo àǹfààní tá à ń jẹ yìí náà lórí iṣẹ́ yìí ni. Tí n bá lọ ẹ̀, ebi á máa pa wá.
Àǹfààní wo lẹ̀ ń jẹ? Onírọ̀ òṣì àgbàyà. Àǹfààní tá à ń jẹ nílé àbí àǹfààní tí wà àti àwọn àlè tẹjọ́ ń jẹ níta? Wọ́n jẹ àǹfààní. Onírọ̀ ní àgbàyà, àgbàyà oníranù oníṣekúṣe yẹn. Mò ń bọ̀ abẹ́.
Fọlákẹ́, Fọlá.
Ló mẹ́ ta ló ń bọ̀ àdìmọ̀?
Ìyàwó mi, of course, torí mo ti mí ìṣe gan.
Àwọn ará yín Port Harcourt ńkọ́? O ti jẹyán tó ń ta, o wá ń bọ̀ àbá àmàlà nulẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Fọlákẹ́, ah, ṣé torí ìta fà kí n tó lọ tún ní gbogbo eléyìí?
Kò tó torí. Mo ní ṣé kò tó torí? Àlè ń pè ẹ́, ó fi ìyàwó lẹ́nu lé o lọ bá lè, àbí?
Fọlákẹ́, ah, wò, nígbà tí màá jáde lọ sí ìrìn àjò yìí, èpè èpè ló fi sìn mí lọ. Èpè tó dẹ̀ fi sìn mí lọ yìí, ó affect business mo lọ sí lọ́hùn. Ṣùgbọ́n mi ò tún fi lè ṣe bínú. Mo tún dé sí òtún jẹ́ kí n rí léwọ̀ torí Ọlọ́run, Fọlákẹ́.
Jídé, àgbàyà ni ẹ́. Ah, ìkàlẹ̀ yẹn ọkùnrin o. Ládùúrú gbogbo ìyà tí mo bẹ́ẹ̀ jẹ, ìwọ ọmọkùnrin. Ládùúrú gbogbo ìyà tí mo bẹ́ẹ̀ jẹ nígbà tó lówó. Ó wá ní owó tó ń sìn yìí, ó wá ń kó obìnrin káàkiri.
Jésù! Fọlákẹ́, mi ò máa ṣerú tó jọba ìfún ẹ̀ torí Ọlọ́run. Ah, ojú ẹlẹ́dàá ẹ̀ máa rí.
Ojú ẹlẹ́dàá mi rè. Ó dáa, báàgì tó gbé travel dà?
Báàgì wà nù mọ́tò, mi ò tí ì gbé bọ́ọ̀lẹ̀ ni.
Gbẹnu ẹ̀ sàn. Ìkà ní àgbàyà ni ẹ kò gbẹnu ẹ̀ sàn, àṣírí ẹ ò ti tú. Àṣírí ẹ ti tú, àṣírí ẹ ti tú. Olè, olè, ọkọ ló bá, ọkọ Amina ló bá, lójú kòkòrò àgbàyà.
Fọlákẹ́. Fọlákẹ́. Fọlákẹ́, ò dẹ̀ sílẹ̀ kí ní gbogbo ilé ìnà torí Ọlọ́run ẹ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé? Ẹran àgùntàn ta ni mo rà? Ta lẹni náà tó ń yọ mí lẹ́nu? Ogun ọ̀run bá ń wáṣẹ́ fún wọn ṣe.
Fọlákẹ́, ìyẹn èmi náà kógun ọ̀run wáṣẹ́ fún fọ́tà tèmi ṣe. Fọlákẹ́, ṣé wàá sílẹ̀kùn torí Ọlọ́run? Àbí kí ni irú gbogbo nọ́sẹ̀nsì torí Ọlọ́run? Ọlọ́run máa gbà mí. Gbogbo lọmọ yìí ti rogun àdúrún mọ́ ìtorí Ọlọ́run ẹ́.
Bẹ́ẹ̀ mẹ́sàn-án, onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, onírọ́ òṣì. Kí tẹ̀ ló dé tí mo ti ẹ̀ bá ẹ pariwo? Kí ló dé tí mo bá ẹ pariwo? Tó bá yẹ wàá gbanu yàrá ẹ lọ.
Fọlákẹ́. Fọ. Báwo ni wọ́n yẹ? Okay. Ọ̀gá yẹn kọ́?
Wọ́n ti jáde látàárọ̀.
Ibo ló lọ?
Wọn ò sọ bí tó ń lọ fún mi.
Kò sọ ibi tó ń lọ. Ìgbà wo ló wá máa padà?
Wọ́n ní pé àwọn ò ní dé ṣọ́ọ̀bù mọ́ lẹ́nu.
Kò ní padà wá sí ṣọ́ọ̀bù?
Bẹ́ẹ̀ni. Wọ́n ní pé tí n bá ti close nírọ̀lẹ́ kí n mú key lọlé.
Kò tí ṣọ́ọ̀bù, kò mú kí lọlé. Ok. Máa ṣiṣẹ́ tiẹ̀ lọ.
Daddy, ẹ ṣé sà, mummy, ẹ ṣé mà. Ah, daddy, ọlá yín ni kíní burúkú ìjẹ. Tí ò bá ń ṣọlá yín ni èmi àti Jídé a máa jókòó àjọ máa sọ̀rọ̀. Mo ti ní láyéláyé kò lè ṣẹlẹ̀ mọ́. Daddy, ṣẹ́rí sà, ìgbà tí kò sí nǹkan kan lọ́wọ́ kíní burúkú yìí, màá gbàwẹ̀ lọ́sàn-án, màá gbàwẹ̀ lóru. Nísìnyí táwa lówó tán, bó ṣe ń gbé pupa ló ń gbé dúdú, bó ṣe ń kó wèrè ló ń ká sínwín. Aminu àpè, Bọ́sẹ̀ àpè, Rúṣẹ̀wẹ̀ àpè, oríṣiríṣi ló ń pè, wèrè àtàsínwín. Tó bá yẹ kó sọ nǹkan tó fún jẹ́ǹta ni, ṣebí àbá wẹ́rọ̀ sí i. Ah, ṣòlèrè sórí wàá gbà, èmi àtẹnulẹ̀ wàá gbà. Tí èmi bá bẹ̀rẹ̀ rí ti tèmi, wàá mọ̀ pé kékeré ni gbogbo tó ṣe yìí.
Kí ló wí, Fọlákẹ́? Tó bá bẹ̀rẹ̀ rí tiẹ̀. Ó dájà gbòòrò nìyẹn. Bóyá ló mọ̀ ṣá pé tí ìdí bá bàjẹ́ tó nídìí ló máa dà. Kí ni nǹkan tó ṣe tẹ́lòmí ò ṣe rí? Tó wá ń ṣe gàlẹ́gàlẹ́gàlẹ́ tó ń sọ̀rọ̀ sí ọkọ ẹ bẹ́ẹ̀ yẹn.
Inú ló bí.
Inú burúkú olóbi eléyìí ni ò lẹ́kọ̀ọ́ àti ẹ̀kọ́ eléyìí ni ò gbà.
Báwo ló bá ṣe ga tó tó láti máa lẹ́nu sí ọkọ ẹ bẹ́ẹ̀ yẹn? Irú nonsense wo nìyẹn?
Àná mi.
Bíbélì wa gan sọ fún wa pé ọkọ lolówó orí aya ní abẹ́ àsíá bó ti ń kórí. Obìnrin gbọ́dọ̀ máa tẹríba fún ọkọ ẹ̀ ni. Kí ni nǹkan tó ṣe téèyàn ò ṣe rí?
Mami, ẹ ní sùúrù, eléyìí làlá ìdá. Jídé ni ọ̀dà rárá. Mo ti bá ẹ sọ̀rọ̀, ọmọ yẹn ò ní sùúrù kọ o. Ó yẹ kó lè mọ yẹn ò ní sùúrù kọ. Nígbà tẹ́ ẹ fi ń fẹ́ra yín, ebi wọ́n lọ́mọ bó ṣe bá sọ̀rọ̀ tó sì gbà fún ọ tó fẹ́ ọ. Wọn á bínú ọ, mo pè ọ́ pé ọmọbìnrin pé orí ẹ̀ wálé kó o bá sọ̀rọ̀, eléyìí ni ọ̀dà, ó ní ọ̀dà.
Dádì, eléyìí gan làkọ́ ọ̀gbàṣẹ́. Ah, ṣé bọ́bìnrin lèmi náà? Tọkọ wa bá ń bínú, àmọ́ bá ṣe mú wọn lórí wálẹ̀ náà. Ṣó dìgbà tó wá lẹ́nu bébébébé, ìwọ ń gbàwé lẹ́sàn-án, ìyẹn wá ní kíni? Jẹ́ kí n wá sọ fún ẹ. Ìjọ tó bá tún pè mí, gbogbo àti ọkọ ẹ jà, tó pè mí wá síbí báyìí, màá kọ́ ẹ lọ́mọ ọjọ́ náà ni.
Mọ́mì, nǹkan tó wá sọ sí ni pé kí n máa forí tìyà.
Wàá forí tì í.
Kí n máa forí tìyà.
Bẹ́ẹ̀ ni ṣe forí tì fún dádì ẹ̀ nìyẹn.
Èmi ò lè forí tìyà o.
Wá bí.
Mi ò lè forí tìyà.
Níbo ló lọ? Fọlákẹ́. What? Rubbish!
Ẹni sùúrù.
Èmi ni Fọlákẹ́ ló work out on.
Ẹni sùúrù.
Irú nonsense wo nìyẹn?
Ẹni sùúrù.
Ọmọ eléyìí ò ní manners.
Ẹ má bínú mọ́.
What an insult!
Ẹni sùúrù.
Rubbish!
Ẹni sùúrù.
Nonsense!
Ẹ má bínú mọ́.
Mo kọ́ ọmọ ìjọba lẹ́nu.
Ẹ má kọ̀, ẹ má kọ̀.
Àdàbí tó bá jẹ́ pé mo ṣerú ẹ̀ fún màmá mi ni.
Mọ́mí, ẹ má bínú.
Mami, ẹ má bínú.
Ìgbà wo ni mo fẹ́ máa wo Babájídé dà? Pẹ̀lú gbogbo bó ṣe ń kóbìnrin káàkiri. Àbújá lénìí, Port Harcourt lọ́la. Ah! Ọmọkùnrin mà níkà o. Ọmọkùnrin tí mo fi ìbálẹ̀ mi fún yìí, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ara mi. Lọ́sàn-án, lóru ni mo fi ń gba àdúrà fún pé kó ba lè ríṣẹ́. Olówó lọ́wọ́ tán, obìnrin ló ń kó káàkiri. Àmọ́ màá jẹ́ kó yé wípé mi ò kí ń ṣe ọ̀dẹ̀. A jọ máa jayé yìí ni.
Ó jọ, má bínú àná sórí mi ò kàn tiẹ̀ mọ ohun tó jẹun lórí mi.
O mọ ohun tó jẹun lórí ẹ̀. Ó la inú ẹ̀, ó ń sọ̀rọ̀ bí ọmọ àná. Ọmọ kan, mo fi òpó yẹ kó lọ rí dókítà. Bí a lè bẹ wá oògùn kan tí wàá fi nọ́ọ̀sì nǹkan tó bá ń ṣe ẹ́.
Sórí kò yé mi náà, mi ò tiẹ̀ mẹ́ni tó wà ń di ọ̀rọ̀ mi, àfi bẹ́ẹ̀ ni pé ṣùkan tiẹ̀ ti ń lọ́wọ́ lọ́rọ̀ ayé mi.
Èṣù náà lẹ́yìn ọmọ aráyé máa ń parọ́ mọ́ tẹ́lẹ̀. O máa nílò láti yẹ̀ṣẹ́ ọwọ́ ẹ̀ o.
Ẹ wo jọ, Fọlákẹ́, jọ dáríjì mi jọ, tí mo kàn fẹ́ nìyẹn, please jọ ẹ́.
Kí n dáríjì ẹ́? Màá dáríjì ẹ́. Àmọ́ wàá ṣe kankan fún mi. Mo fẹ́ kó sọ iye obìnrin tó lò lánàá. Mo fẹ́ kó sọ fún mi.
Ọlọ́run jẹ́, Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò jẹ́, mi ò fọ bẹ́ẹ̀ yẹn jẹ́ ní sùúrì.
O ò fọbẹ́ yìí jẹ́ mí níṣu. O ò fọbẹ́ yìí jẹ́ mí níṣu. Nǹkan kan mo kàn fẹ́ kó mọ̀. Kò sí bọ́kùnrin ṣe sórí tóbìnrin náà ò ṣe. Kò sí nǹkan tí wọ́n lè ṣe tèmi náà ò lè ṣe. Ṣó ti yẹ? Ìwọ lọ tiẹ̀ lánàá àbí? Èmi náà lọ tèmi léni. Ṣó ti yẹ? Ṣó ti gbọ́? Ó dàbọ̀.
Lọ síbò. Fọlákẹ́. Fọlákẹ́.
Sir, arábìnrin kan béèrè yín ta.
Arábìnrin, kí ni ó porúkọ ara ẹ̀?
Tó sọ pé òun tó wọn.
Tóyìn. Ó dà, jẹ́ kó wọlé.
Yes.
Ẹ kú iṣẹ́ sir.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir.
Jókòó.
Ẹ ṣé sir.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ rántí ojú mi mọ́ sir.
Ṣé a ti pàdé rí ni?
Ní alẹ́ àná ní M Joint Hotel. Ẹ káalẹ́ o, handsome man. Mi ò kí ń sábà rí ojú yìí bí báyìí. Anyway, orúkọ tèmi ni Tóyìn.
Ṣé o mọ̀lé ẹ?
Ilé mi.
Ilé ẹ.
A lè lọ sílé mi. Àfi tó bá yẹ pé ẹ mọ any hotel around.
Hotel. Mo mọ hotel. Hotel. Mo mọ hotel. Mm. Mi ò dẹ̀ tí ì yó. Àṣírí tú. Àṣírí tú.
Àṣírí kankan tú sá o. Àṣírí kankan tú o. Èmi àti yín ò ní nǹkan kan ṣe pọ̀ sá.
Ẹ dúró, dúró. N tó ń sọ fún mi ni wípé èmi àti ẹ àjọ ní nǹkan kan pọ̀.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi sá. Èmi àti yín ò ní àjọṣepọ̀ kankan. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní àná yẹn, ẹ sọ fún mi pé ẹ fẹ́ kéèyàn kan ti epo sálà yín. Ìgbà tí kò dé tí ọkàn tèmi náà wà, òun ni mo ṣe ní pé kí n fi yín sílẹ̀ sá.
Kò sí nǹkan.
Ó ti sà.
Ṣé Ọlọ́run? Ṣé Ọlọ́run? Ìgbà tó dẹ̀ ní èmi àti ẹ ò jọ ní nǹkan kan, kí ló dé tí wá wá mi wá fún?
Àti bí 4 years ago ni mo ti parí diploma mi. So mo wá nídìí ẹni tó máa ràn mí lọ́wọ́ láti gba direct entry form sá.
Direct entry. Aṣẹ́wó. Aṣẹ́wó direct entry.
Mi ò kí ń ṣaṣẹ́wó sá o. Mi ò kí ń ṣaṣẹ́wó o.
Ẹ̀ẹ̀kan péré tí mo ní pé kí n wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà nìyẹn, tẹ̀dẹ̀ ní ẹ fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò dẹ̀ tọkàn tèmi náà wá, òun mo ṣe ní kí n wá rí yín bóyá ẹ máa lè ràn mí lọ́wọ́.
Ó kì í ṣàṣẹ́wó.
Tí sà, mi ò kí ń ṣaṣẹ́wó.
Fọlákẹ́, ọ̀dẹ̀ ni ẹ o. Òṣìwò ló ń ṣe ní bíbáyìí? Ò ń jẹ snacks. Ṣé snacks ni Jídé lọ jẹ lálẹ́ àná? Nonsense. Ah! Mo gbọ́dọ̀ lọ wá ilé ọtí tí Fọlákẹ́ ń yẹn láti lọ mu ọtí lámùyó. Babájídé, wàá gbà.
Excuse me, please. Shamanta stout bí báyìí.
Mama, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè jókòó pẹ̀lú yín bí báyìí?
Ṣé èmi ni mo lè? Ibi tó bá wù ẹ́ ló lè jókòó.
Ẹ mama, ṣe rí bí mo ṣe ń wò yín lọ́ọ̀kan yẹn? In fact, mi like yín gan. Ẹ ti dùn jù.
Kí ló ń ṣe ẹ́ tó ń pè mí mọ́? Kí ló ń ṣe ẹ́ tó fi ń pè mí mọ́?
Sorry, sorry. Má ṣubú náà. Sorry. Ṣé báàgì yín ni?
Fi mí lẹ̀. Fi mí sílẹ̀.
Ẹ ti máa ń gbé báàgì. Ẹ jẹ́ ká máa lọ. Ṣé báyìí lẹ́ ń lọ?
Fi mí lẹ̀.
Ó tún ṣe pa náà. Ó tún ṣe pa. Hello? Ẹ dáadé ẹ lọ. Ẹ ǹlẹ́. Adúpẹ́, adúpẹ́. Adúpẹ́, àlàáfíà ni. Yes. Ẹ ṣe. Ẹ jọ, ṣé mọ́mì Kóredé wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ṣá? No, ó jáde, so ó ní òun máa yà lọ́dọ̀ yín, pé òun máa spend some time lọ́dọ̀ yín, so mo wá rò pé bóyá ó wà ńbẹ̀ ni mo wá ṣe ní kí n. Ẹ kò sí wàhálà. Ẹ bóyá bòmí tó lọ ni o Èkó. Ọ̀dà ẹ ṣeun gan. Ah, àdúgbò ẹ. All right, ẹ ṣé. Ok, ẹ ṣeun gan. Yeah.
Ẹ jọ̀ọ́, ta ni? Kí lẹ̀ ń ṣe ń bì? Láti bọ̀.
Ṣé bí wọ́n ló ní kí n help ẹ lálẹ́ àná tí mo dẹ̀ help ẹ, àbí mo ti ṣoore dáràn nìyẹn ni?
Èmi? Onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, èmi lèmi ní kò help mi. Ó ti ṣògo, ó ti fògùn fún mi. Ògùn ló fi gbé mi débi báyìí àbí? Mo ti fò gbé mi. Ó fògùn gbé mi wá síbí báyìí.
Fọlákẹ́. Fọlákẹ́. Níbo ló ti ń bọ̀?
Ìbòrò ni níwájú ṣáálá.
Fọlákẹ́, kí ni nǹkan tó dé báyìí náà? Ẹ́ o kúrò nílé yìí láti àná, ìwọ dídí ìyálé ilé ẹ o ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wàgò tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Ẹ gbogbo èèyàn tí mo mọ̀ pátá ni mo ti pè pé bóyá ó tiẹ̀ mọ́bi tó korí bọ̀ o, kò sẹ́ni kankan tó mọ́bi tó wọ̀. O wà ń bọ̀ sí o wá sojú bíi kíní o ń bá mi sọ wo jẹ́ sọ kíní kan fún ẹ. Tí o bá sọ ibi tó ti ń bọ̀ fún mi nísìnyí, ilẹ̀ ajá ju ẹ lọ.
Ṣé wọ́n sọ ibi tí wọ́n ti ń bọ̀ ǹjẹ̀ta? Ṣé sọ ibi tó ti ń bọ̀?
Fọlákẹ́, Fọlákẹ́, ẹ o fẹ́ fi ọwọ́ ara ẹ, o fẹ́ fi tú nǹkan tó ti kọ́, o fẹ́ fi tú káàbí.
Mo fẹ́ fọwọ́ ara mi túlé tí mo fẹ́ tí mo kọ́ ká. Mo fẹ́ fọwọ́ ara mi túká. Ṣebí wọ́n ló bẹ̀rẹ̀? Adẹ̀síjọ tẹsẹ̀ bọ́ nìyẹn, já máa ṣe ń ṣò.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Èmi ló bá.
Nà mí, nà mí, nà mí, nà mí, nà mí wò. Ó máa yà ẹ́ lẹ́nu wípé fìrìgbọ̀n kan la fi jà.
Ó tiẹ̀ ti dá.
Kí ni gbogbo jágbàjàgbà yìí? Kí ló wá ṣe ń bí báyìí? Báwo ló ṣe débí?
Ok, mo gbé ọ̀kadà láti ilé mi, mo dẹ̀ wá wọ mọ́tò pé kí n wá rí ẹ.
O gbọ́kadà láti dòdò àwọn mọ́tò. O tiẹ̀ tún ní mọ́tò. Kí ni nǹkan tó fẹ́?
Ìwọ.
Kí ni?
Ìwọ.
O ti ya wèrè. Kí ni mo sọ? O ti ya wèrè. Ṣé o mọ̀ pé márùdùn màlẹ́ tó ń bá sọ̀rọ̀ ṣá? Ṣó mọ̀?
Mo mọ̀. Ṣorí jẹ́ kí n sọ fún ẹ. Látijọ́ tèmi àti ẹ ti jọ ní àjọṣepọ̀, kí n má parọ́ fún ẹ, mi ò lè sùn mọ́. Baby, ó dùn.
Kí ni sùn? Kí ni sùn? Ṣé o mọ̀ pé èèyàn lè gbọ́ nǹkan tó sọ yẹn ni? Dé láyé mi.
Baby, ní sùúrù, ní sùúrù, mo fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ni.
Kí ni? Fi mí lè jó.
Gbogbo nǹkan tó ń ṣe ẹ́, Tí o bá fẹ́ mi bí mo ṣe fẹ́ ẹ, gbogbo ẹ̀ ló máa ń kúrò lára.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́?
Sórí gbogbo bó ṣe ń ranjú káàkiri yẹn tó ń ronú, ah ah, gbogbo ẹ̀ ló máa kúrò lára ẹ̀.
Lára ta ni?
Baby, mo nífẹ̀ẹ́ gan ni.
Àmọ́ ṣùgbọ́n tí èèyàn wá tó wá lọ sọ pé.
Má kí mọ́, ìfẹ́ gidi gan.
Obìnrin tí mo fẹ́ràn jù, mo fi ilé ayé ní mi lára. Ìwọ náà wá fẹ́ fi mí sílẹ̀ àbí?
Kò rí bẹ́ẹ̀, gbogbo àwọn oníbàárà wa láti pàdánù. Ọ̀gá, iṣẹ́ yìí ti sú mi, mò ń lọ.
Ẹ kí ló ti ń dúró ṣe? Ṣé ibi ìjẹ́bi National Theatre tó dúró tó ń wò bí èrè? Ó lè má lọ.
Ṣé o mọ̀ pé first time tí mo máa béèrè owó lọ́wọ́ ẹ ni?
Báwo ló ṣe ń ṣe báyìí, Bánjí? Ṣé bí mo ti ṣàlàyé fún ẹ? Mi ò náwó tó tó bẹ́ẹ̀ yẹn, ó máa dúró owó tó béèrè ní ₦50 million.
Báyẹn kan ₦50 million ló lè wá pariwo tó báyẹn. Tó bá dẹ̀ jáde tán náà, àjọ máa gbádùn ẹ ní o.
Ẹ mo mọ̀ pé mi àti ẹjọ́ máa nà ni. Kò sówó tó tó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi. Ó mọ̀ kí àìpẹ́ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ sanwó mọ́tò tí mo rà fún ẹ.
Oh. Okay. Jẹ́ ohun nǹkan tí mo lè ṣe. Màá try tí n bá lè bí àmà ta shares mi or màá lọ get loan or something.
Fọlákẹ́, bàbá landlord sọ wípé mo máa láti kó kúrò ní ọ́fíìsì yẹn tí mi bá rí owó tí mò ń jẹ san títí parí oṣù yẹn.
Ẹ ṣebí báǹkì wà ń bẹ̀, o dẹ̀ lọ báǹkì kò lọ yáwó. Àbí ibìkan ṣáà ló ti rówó tó fi ń ra Eva water.
Ó dáa, ká ní mo tiẹ̀ gbélé ọ̀hún lọ, mo fi lọ fi gbowó ní báǹkì, mi ò wá rówó san padà. Ṣé báǹkì ò ní wá kálé ọ̀hún gan lórí gbogbo wa?
Ẹ èwo wà ń tèmi ń bẹ̀?
Owó wọn tó ṣẹlẹ̀, Fọlákẹ́, mi ò ní fẹ́ ká gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbá ọtí torí mi ò fẹ́ tó máa tún jẹ́ kó bínú sọ̀rọ̀ mi yìí. Ẹ̀ tí mo kàn fẹ́ kó ṣe fún mi sì ni pé kó bá mi wọlé, bá mi wá ₦2 million péré kí n kàn tiẹ̀ fi settle ọ̀rọ̀ tó ọ́fíìsì yìí ná. Bówó bá dẹ̀ ṣe ń wọlé, a máa settle yẹn láàrin ara wa.
2 million?
Péré.
Á dáa kó lọ sọ́dọ̀ àwọn girlfriend ẹ, lọ sọ́dọ̀ àwọn àlè ẹ kan ya yín 2 million. Tó bá dẹ̀ ń lọ, rántí kó ka Psalm 20 dání.
Psalm 20.
Kí Olúwa kó dúró tì ẹ́ ní ọjọ́ ìpọ́njú, kí Ọlọ́run Jacob kó dáàbò bò ẹ́, kó o lè rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ àwọn àlè ẹ wá.
Hello, manager Babájídé ló ń sọ̀rọ̀. Manager, ẹ ṣe ń ṣe mí báyìí kódà ojú tó bá ti mọ ni rí òmà lóhùn òun ò mọ ni mọ́. Nígbà tí mo ti ń pe aago yín látijọ́ ìjẹ́ ẹ̀ ní gbé, mo tún délé yín pé kí n tún wá bá yín bẹ̀, security man yín sọ fún yín pé ẹ̀sìn lé, mo dẹ̀ ń wo mọ́tò yín nínú ọgbà báyìí kódà. Ó dà, kí lẹ lè bá mi ṣe sọ̀rọ̀ mi? Ọ̀rọ̀ wo elémi yìí? Ẹ wo, mi ò lè pàdánù ilé yìí. Ilé yìí nìkan ni the only property tó kù lọ́wọ́ mi bí ṣe wà yìí. Mi ò lè pàdánù ẹ. Nígbà tí mo dẹ̀ gba lóònù yìí o, mi ò rò pé èmi àti yín, mi ò rò pé kò sí nǹkan nu wa tó rò pé irú nǹkan báyìí lè dé bọ́ta mi. Ẹ wo, ọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ méjì ni mo fẹ́ kẹ́ ẹ fún mi sí. Ọ̀sẹ̀ méjì ẹ fún, tẹ́ bá fún mi lọ́sẹ̀ méjì, lágbára Ọlọ́run máa rí owó yẹn dá padà, torí Ọlọ́run mi ò lè pàdánù ilé yìí.
Mo mọ̀ wípé headquarters yín ní ìwé ilé, ṣùgbọ́n máníjà nìyí, ẹ lè bá mi wá nǹkan ṣe sí ẹlẹ́nu ń bẹ̀ kẹ́. Máníjà, ẹ ṣe pé kò wá sí ẹ wò, kò sẹ́ni tó gbàdúrà kí irú eléyìí ṣẹlẹ̀ sóun máníjà torí ọlọ́ ẹ. Hello, hello, máníjà, hello.
Omi pé ìwà tọkọ ẹ ẹ ti jà.
Jídé, èmi àti ẹ ti jà, of course.
Ládùúgbò gbogbo advice máa ń fún ẹ pé kò di ọkọ ẹ mú gírí, ó wá lọ bọ́kọ ẹ jà, pé kò má jẹ́ kó gbà lọ́wọ́ ẹ, ìwà arábìnrin yìí. Ah, ah. Ṣé o mọ̀ pé èèyàn máa fi iṣu síná wọ́ọ̀bẹ lọ ni? Ẹ́ ó da àwọn ọmọ kan sìn.
Àwọn ọmọ wà ní boarding school láti jọjọ́ ẹ̀, ó mọ̀ náà.
Àwọn ọmọ wà boarding house. Okay. So wá ní kí n fún ẹ ní kí yàrá mi. Ṣé ìwọ tó bá ọkọ ẹ jà, o ò ní preparations pé okay o tó bá kó mi báyìí o, ibi tí mò ń bọ̀ rèé o? Ẹ́ dá mi lóhùn. Anyway, ìwọ náà mọ̀ pé three bedroom flat ni mò ń gbé. Ọmọ ọ̀dọ̀ á gbé yàrá kan, gbogbo aṣọ mi and other things tí mo ní, aṣọ tó dọ̀tí, aṣọ tó bá ṣe bá mi fọ̀, wọn kò sí yàrá kan, tẹni mi mò ń sùn yàrá. So tí Wálé bá wálé ńkọ́, tèmi àti bá jọ sùn yàrá, ṣé mo fẹ́ ní kó bọ́ta kó ní yàrá ní fẹ́mi àtọkọ mi? No, really. Ìwọ kẹrin ló ti wà use more very big house. You know I'm just managing. Ó wà okay jù mí lọ. So I don't know. Kí ló fẹ́ ṣe ń sìn? 'Cause I mean, èmi àti Wálé à ń discuss àwọn kankan. Mo ṣáà mọ̀ pé à ń ṣe preparations for wedding. Àbó mọ̀? Ẹ́
Tinúkẹ́.
Wo, ṣé ká sọ̀rọ̀ lórí fóònù àbí báwo ni? Kò take care ṣùgbọ́n.
Àgbà ẹ wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ ló jẹ́ káwọ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ àárín ìwà àtọ̀rẹ́ ẹ̀. Àbọ̀rọ̀ mi ò yí ọ. Bọ́ ọ bá bínú sí ọ̀rẹ́ ẹ, ó tó bẹ́ẹ̀. Eléyìí láláì dáa, òun láláì dáa. Ẹjọ́ ìṣẹ́jọ́ ẹni ká má mà dáa. Àá èèyàn ó nífẹ̀ẹ́ rẹ títí ó gbé ọ débi tó gbé ọ dé yìí lónìí. Ó ń jẹ, ó ń mu, gbogbo nǹkan ń dà. Olúwa rẹ̀ wá bá ọ fúnràn lọ́wọ́ kékeré báyìí, ọ wá ló lè ṣe. Tó bá ṣèwọ náà sóò ní bínú, tó bá ṣèwọ sóò ní bínú. Gbogbo bínú tí Fẹ́mi ń bì ó ṣe pàtàkì gan.
Ẹ ṣé, mo dúpẹ́ dáàdì.
N tí ò dáa gan ló ṣe o.
Ẹ pẹ́ fún ọ. Kí ló bàdí nínú kí ọ̀rẹ́ mi lówó kí n dẹ̀ tọ́ lọ pé Jídé o, nǹkan máa ṣe báyìí díẹ̀ o.
Ó jẹ
Mo dẹ̀ need assistant ẹ̀ kó o ti ràn mí lọ́wọ́ pẹ̀lú iye báyìí. Tó bá dẹ̀ dìgbà díẹ̀, tọ́rẹ́ mi bá ní tèmi náà ní, kí ló bàdí nínú ẹ̀?
àbí.
Kí Jídé wa máa sọ fún mi pé àfi kí mi ní sùúrù fúngbà kan o, kí mi ní sùúrù àyè mi ládùúgbò gbogbo Jídé.
Ẹ Fẹ́mi, ṣé torí ìyẹn dáàdi ẹ bá bèrè lọ́wọ́, torí ìyẹn ló ṣe wá decide láti wá bá tèmi jẹ́ torí Ọlọ́run, Fẹ́mi?
Ọpẹ́ ọpẹ́ jù, dákẹ́ jèrè dákẹ́, ìwọ má sọ̀rọ̀, ìwọ má sọ̀rọ̀ mọ́ òde ara tí mo bọ̀ wí sí náà ló ọpẹ́ jù. Mo fẹ́ bà tiẹ̀ jẹ́, n ò fẹ́ bó ti wí bá nǹkan nì, èmi ò fẹ́ bó ṣe wí o. Fẹ́mi, Ọlọ́run ló tún rẹ̀ kò ní bà tiẹ̀ jẹ́.
Sir. Àmín daddy.
Sórí òní ọ̀dà kí wọ́n ọmọ ṣe nǹkan kan sí rárá, ẹnu n tó ti gbé fún táyé rẹ̀ fi dá, tó o bá kùn báyìí lásán tí ẹ ti bàjẹ́.
Daddy, ẹ pẹ́ fún wa o. Ọ̀rọ̀ tá à ń sọ ń sìn òye mi o. Ọ̀rọ̀ yìí ti ń pé méjì o. Ẹ pè mí pé ẹ fẹ́ yanjú aáwọ̀ tó wà láàrin mi àti Jídé. Fine, inú mi dẹ̀ dùn sí láti yanjú ẹ̀. Bọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn daddy, ó tún ti ń yàtọ̀ bá tiẹ̀ jẹ́ bíi ti báwo.
Ẹ kò yá, kò yí ọ ni, kò yí ọ ni. Sórí ọ̀rẹ́ méjì, ọlọ́mọ fàṣẹ sáàrin wọn pọ̀ o, pàápàá nírú ìfẹ́ tó ní sí ọ̀rẹ́ rẹ Jídé, ìfẹ́ tó ga ni. Ọlọ́run á sì máa wà láàrin yín. Ibi tó gbé dé, ibi tó ga ni. Tó o bá wá béèrè nǹkan lọ́rẹ̀ tó takú tó lóun ṣe báyìí, tó o bá ṣe tí ẹ ti bàjẹ́ nítorí ọmọ nu.
Daddy, nǹkan tí ò ń ṣe tèmi ẹ ti ń kó wọ̀ mí lára o.
Rárá,
Mi ò ní nǹkan tí ń fẹ́ bàjẹ́ ńlá ìfẹ́.
kì í ṣe pa lọ lọ aṣọpọ̀ lọ lé ológun. Ntẹ́mi ń bẹ̀ ọ́ sí ni pé ń rẹ̀ ń kó gbé mi kó dárí tí kí nǹkan rẹ̀ ò tún bẹ̀rẹ̀ sí máa dáa.
Ẹ wo, ẹ wo dáàdi, ẹ wo, ẹ Fẹ́mi, sórí tèmi tiẹ̀ ṣe wà bí jíjókòó mi léni yìí o ní láti bẹ̀. Èmi ò fẹ́ bá ẹ pariwo, Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Ìwọ náà ló ń sọ sí pé o fẹ́ kí n ṣe nǹkan fún ẹ. Ó kì í ṣe tí nǹkan tí ó tó bá ń dáa fún mi ká má sọ mí. Ṣé màá lè ṣe tó ní kí n fẹ́ kí n ṣe fún ẹ? Tí èmi fẹ́ bẹ́ẹ̀ ni pé kò jọ, ṣé kí n dọ̀bálẹ̀?
Kò lè tó gbogbo eléyìí, kí ló ṣẹlẹ̀ dájú?
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Pé kó dáríjì mí ni.
Jídé, fi gbogbo yẹn lẹ́jàre. Ẹ wo daddy, iṣẹ́ rí tí a bá rí ẹni tá a bí nínú obìnrin sà tó lóun ò ní jẹ́ kó dáa fún Jídé, fìrí títí kò ń gẹ mọ́tò ni.
Èpè lọ.
Tó bá fà kò ní tóra wọn, tó bá bù kò ní ríbi fi run. Èmi kí ni mo fẹ́ bá tiẹ̀ jẹ́ fún?
Mọ̀ ṣe pé, mọ̀ ṣe pé. Jẹ́ n sọ fún nìkan fún ọ. Wọ́n sọ fún ọ yìí pé lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n mú a lọ ibì kan. Wọ́n ní nítorí ẹ̀ ń tọ́ wà ní níbi ìdí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n tí a bá kọ́ ọ̀bọ̀ tán dọ́kẹ̀dẹ̀ lé ń tọ́ òkú wọn ni à èmi ò ṣèyún o. Fẹ́mi ṣèyàn burúkú o. Òun lásán ló ṣe o. Kì í ṣèyàn burúkú o.
Daddy, ọjọ́ 7 ti pẹ́ jù. À á sọ fún wọn kó ṣe láàrin ọjọ́ 3 kẹ́niyẹn jáde kúrò láyé. Even tún láti confirm pé lágbájá báyìí ló ṣe, kó jáde kúrò lọ́jọ́ náà. Èmi máa ṣe kan sí ẹ̀tọ́ pọ̀ obìnrin owó lọ́wọ́ ẹ̀. Ẹ wò daddy, gbogbo ibikíbi tí ẹ bá mọ̀ tá fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀gbà, tẹ bá ní ìṣòwò wájú máa tẹ̀lé yín, tẹ bá pè mí máa dá yín lóhùn.
Máa lọ, máa lọ.
Ṣàgbẹ́kẹ̀lé yìí ó gbà ọ́, ojú kò ní tì ọ́. Di Jésù mú. Ṣàgbẹ́kẹ̀lé yìí ó gbà ọ́, ojú kò ní tì ọ́ láéláé. Alàgbà Babájídé, ṣe rí láti ọjọ́ tẹ́ ti wá sọ́dọ̀ mi láti mú mi rìnrìn àjò ẹ̀mí lórí ọ̀rọ̀ yín. Ṣùgbọ́n mo wo bí mo ṣe ń rí yín, tí mò ń rí yín, tí mò ń rí yín nínú ẹ̀mí wọ̀nyí. Mo rí pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń dá rìn. Bẹ́ẹ̀ ṣe ń rìn ní ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ yín tí ẹjọ́ ń rìn. Tẹ́ bá yà sọ́wọ́ ọ̀tún, ẹni yá bá yín yà sọ́wọ́ ọ̀tún. Tẹ́ bá yà sọ́wọ́ òsì, ẹni yá bá yín yà sọ́wọ́ òsì. Pàápàá jùlọ tẹ́ bá dé ibùdó kan láti gbé ẹrù, kẹ́ tó bẹ̀rẹ̀ láti gbé ẹrù yẹn ni á ti bá yín bẹ̀rẹ̀ pé amúmirí ẹni yẹn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ yín. Ń bò wáyà ṣáà rí ẹni yẹn mọ́, ń bo ló yà sí ẹni yẹn dà.
Alàgbà, ṣé kìí ṣe ìyàwó mi ni ẹni tẹ́ ń sọ ìṣá?
Kábíyèsí Olúwa, àṣẹ Olúwa ni. Olúwa fi àwọn ìyàwó wa ṣe olùrànlọ́wọ́ fún wa. Ìdí ẹ̀ ni wọ́n fi sọ nínú ìwé mímọ́ pé wọ́n yọ lára àwọn ìhà ẹgbẹ́ wa, wọ́n yọ àwọn fọ́nrán kan láti fi dá obìnrin kí ó lè bàa jẹ́ olùrànlọ́wọ́ fún wa. Ìyàwó yín ni níbo ló wà?
Ẹ jánu alàgbà. Nítorí pé olùrànlọ́wọ́ gidi ni obìnrin yìí jẹ́ fún mi nítòótọ́. Ṣùgbọ́n fúnra lára ẹ̀ náà ló tún decide láti tún sọ ara ẹ̀ di ìdàkejì olùrànlọ́wọ́ yẹn, tó dẹ̀ kó kángára ẹrù ẹ̀, tó dẹ̀ fi mí sílẹ̀. Mi ò lé alàgbà.
Ẹ má bínú pé màá bọ́ sínú orin ara díẹ̀ tó sọ pé sùúrù la fi ń ṣọkọ obìnrin, sùúrù la fi ń ṣọkọ obìnrin, àgbà tó bá ní sùúrù ohun gbogbo ló ní, sùúrù la fi ń ṣọkọ obìnrin. Sùúrù yóò tó, sùúrù yóò tó rárá rárá rárá. Ẹ mọ̀ pé olórí ilé tí ilé bá túmọ̀ lórí òun ló lẹ̀bi ọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n wá fi yé mi ni pé á wù mí kẹ́ ẹ wá arábìnrin kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìdí ẹ̀ ni wípé tẹ́ ẹ bá ṣàwárí ẹ̀ yóò parun. Á parun pátápátá. Nítorí pé ńgbà tí ìgbéraga Fáráò pọ̀ tó yájú sólúwa dílétí kò gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó sì parun pátápátá sínú òkun pupa. Ajá tí ó bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ, ṣùgbọ́n ó wù mí kí ẹ tún lọ gẹ́gẹ́ bí ọlọ́dẹ fọn fèrè fún ajá ẹ̀. Ṣùgbọ́n nípa títí yín, nǹkan tẹ́ jẹ́ Ọlọ́run péré òun ni ọpẹ́.
Kí ló dé tó tilẹ̀kùn bá jí gan?
Ṣé wọ́n sọ fún yín ni?
Pé kí ni?
Ẹ̀gbọ́n ti travel, wọ́n ti lọ Amẹ́ríkà.
Wọ́n ti lọ Amẹ́ríkà. Ayé 2 weeks ago.
Amẹ́ríkà.
Wọ́n pè mí lálẹ́ àná. Mi ì dẹ̀ mọ̀ pé wọ́n sọ fún yín ìgbà tí mi tẹ̀ rí yín last week, tí ń dẹ̀ rí yín ní week, wọ́n á wò pé ah, mo láti jẹ́ pé ẹ ti mọ̀ pé wọ́n travel ni. Ẹ̀gbọ́n jẹ owó kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ̀mọ́ ọjọ́ tẹ̀gbọ́n ti ń tòwe ni. Ọwọ́ tó jẹ owó yẹn báyìí, ó yà ká, ó fún mi ní ọ̀kan. Ẹ èmi dẹ̀ pé ẹ̀yin náà máa fún mi sí ọ̀dọ́.
Banji travel.
Ẹ̀gbọ́n ti kà ẹ̀. So wọ́n á ní kí n fún yín, wọ́n ní pé ìgbàkúgbà tẹ́ bá ti wá pé kí n fún yín lẹ́tà kan. Nígbà tí mo dẹ̀ ti gbọ́ tí mọ́tò ti gbá gbá, ah, wọ́n láti pé tẹ́ ti wá last week, tẹ́ dẹ̀ wá ní wọ́n láti jẹ́ yìí ni. So ìwé náà ni. Wọ́n ní fún yín níwèé.
Amẹ́ríkà.
Wọ́n ti lọ.
Ó ní kó fún mi níwèé.
Ìyálájé. Gbogbo ilé. Ẹ wọ́n jẹ́ fọwọ́ kan fún yín. Ìyálájé, Ìyálájé, aláyé ò parẹ́. Kí ló ṣe yín?
Kí ló fẹ́ ṣe náà?
Ah, mo fẹ́ mu gàrí ni.
Ó fẹ́ mu gàrí. Tí ẹ kọ́kọ́ gbàgbé nípa ti gàrí náà.
Ah, torí kí ni o?
Wọ́n ti fọwọ́ sí quotation ẹ̀ níbi iṣẹ́ wa.
Fọwọ́ sí kí ni? Ṣé kìí ṣe pé o ń bá mi ṣe àwàdà?
Mo ní mi ò ṣàwàdà, wọ́n ti fi ọwọ́ sí i.
But kò lè jẹ́ bẹ́ẹ̀ náà. Báwo ló jẹ́ tèmi náà máa fọwọ́ sí níbi tí bíi company bíi méjì tó jẹ́ pé àwọn kan tún lórúkọ wọn tún lẹ́sẹ̀ ńlẹ́jú tèmi àwọn àjọ tèmi náà lọ fún.
Ṣebí wájú ọ̀gá mi ló máa gbà kọjá tí mo fi lè wà ń bẹ̀ títí ẹ lọ́nà láti kọ́kọ́ àtẹ́ǹtì kan tó ṣe tẹlòmíì.
Kì í ṣe pé òun bá mi ṣeré.
Mi ò ṣe rè.
Àti pé tó sọ yìí pé o serious, kì í ṣe pé òun bá mi ṣeré. Olúwatóyìn. Yéé! Mo tún lọ. Nígbà tí wọ́n tiẹ̀ sọ fún mi wípé ẹnìkan béèrè mi o, mi ò tiẹ̀ ever rò for one minute wípé ó lè jẹ́wọ́, torí mi ò expect pé mo tún lè fi ojú mi kàn ẹ́ títí tí màá fi kú.
Babájídé, ǹjẹ́ o lè dáríjì mi báyìí?
Ó mọ̀ pé nǹkan tí mo ṣe fún ẹ, ó tó kó kórìíra mi.
Kórìíra ẹ̀? Mi ò kórìíra ẹ̀, kórìíra ẹ̀ kẹ̀. Sórí ẹ̀kọ́ pàtàkì òun ló kọ́ mi. Ojoojúmọ́ tí mo bá dẹ̀ ń jí ni màá ń bi ra mi láti gbà yẹn pé kí ni nǹkan tí mo ṣe o tó o fi decide láti kọ́ mi ní ẹ̀kọ́ yìí. Di bá a ṣe jọ wà yìí, mi ò tí ì rí dáhùn sí.
Babájídé, èṣù ni.
Èṣù?
Èṣù ni.
Ah, Fọlákẹ́, èṣù kọ́. Ìwọ ni. Bẹ́ẹ̀ ni, ìwọ ni. Torí ìwọ ló kàn mọ́ tó rí tó kàn wò sùn tó dẹ̀ decide láti dá n tó fi ọwọ́ ara ẹ̀ tó fi kọ́ tó decide láti dàwó. Èṣù kọ́ nìyẹn. Ìwọ gan-an ni Fọlákẹ́.
Òótọ́ ni nǹkan tó sọ, àmọ́ Babájídé,
Mo fẹ́ kí ká padà sí bá ṣe wà tẹ́lẹ̀. Jọ̀ọ́.
Yes, ẹ wọlé o. Ah, my dear.
Sweetheart.
Báwo ni, dear?
Báwo ni wọ́n lò lálejò?
Bẹ́ẹ̀ni, ìyá ọmọ mi òun ló decide láti yọjú sí mi.
Eh? Your ex-wife?
Bẹ́ẹ̀ni. Well, this is ìyàwó tí mò ń fẹ́ nísìn, òun nìyẹn. Olúwatóyìn lórúkọ ẹ̀. Òun ni ẹni tí Ọlọ́run lò láti dá mi padà sípò. Ṣé lè wá rí bó ṣe ń wò yẹn o? Àti òun àti ọmọ tí ó máa bí fún mi pẹ̀lú àwọn ọmọ mi tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, àwọn ni máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé mi fún láti ní lọ. Ẹ ìwọ ń tí pàdé mi ní ọ́fíìsì níbí ní ọ̀la. Màá ṣe ètò owó kékeré kan fún ẹ tó tún máa fi bẹ̀rẹ̀ again. Ẹ màá try láti jẹ́ kó jẹ́ déédéé iye tí mo fún ẹ tó fi bẹ̀rẹ̀ supermarket at the other time. That's ₦10 million.
Ẹ jọ̀ọ́, èmi máa need láti excuse yín sìn.
Tí n bá ro ti ìkúnlẹ̀ àbíamọ ni màá fi gbọ́ ohun tó wí nítorí tiẹ̀ ni. Ṣùgbọ́n kí n tó wá gbà, á wá padà lọ bá ọkọ ẹ̀. Á lọ gbé lẹ́yìn wá síbí. Á wá bẹ̀ mí kí n tó lè foríjì.
Mọ́mí, ó ti fẹ́ yàwó mi.
Bẹ́ẹ̀ ni, ó ti fẹ́ yàwó mi. Ẹ kí wá lè o, kí ló fẹ́ kí n ṣe sí? Ẹ ò àkùkọ adìẹ ló gbogbo orí ẹ̀ ló gbé lọ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Kí ló wá fẹ́ kí n ṣe sí?
Ẹ mọ́mì, ẹ wá jọ torí tọlọ́run, á fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọ́n.
Ẹ wò, ẹ ṣe kí á mo fẹ́ lọ ṣọ́ọ̀bù.
Ọ̀nà tẹ́ fi ṣe mí pọ̀ o, àmọ́ ṣe rí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi yìí, Ọlọ́run ọba mọ̀ pé mi ì bò rárá rárá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ pátá ni mo ti ṣàlàyé fún un. Àmọ́ nǹkan tó dùn mí ni pé ẹ wá ọ̀rẹ́ mi wá sọ́fíìsì, ẹ wá embarrass ẹ ń fobìnrin pọn lójú. Ah, ìyẹn kù díẹ̀ káàtó o, ó dùn mí o.
O ṣeun. Ṣó ti tán?
Ẹ ṣáà má bínú, bẹ̀ wọ́n.
Kò sí wàhálà. Ẹ má tiẹ̀ má no, kò sí problem, má yọnu, má yọnu. Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ sórí ìgbà mẹ́ta ni Ọlọ́run ló dá fún ẹ̀dá. Sọ̀rọ̀ mi yé ẹ. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Bí Ọlọ́run dẹ̀ ṣe dá ìgbà mẹ́ta yẹn náà ló tún jẹ́ irú ẹ̀dá mẹ́ta náà ni Ọlọ́run tún dá. Àwọn ẹ̀dá tí wọ́n máa pàdé lówùúrọ̀, àwọn tó jẹ́ pé ọwọ́ ọ̀sán lèèyàn máa kó wọn, àtàwọn tó jẹ́ wípé alẹ́ gangan lèèyàn máa bá wọn pàdé. Sórí obìnrin tí wọ́n kàn fẹnu tẹ́ńbẹ́lú yánnayànna yẹn, obìnrin alẹ́ tèmi nìyẹn. Yes.
Uncle Jídé.
Bàbá Jídé.
Uncle Jídé, kò lè tó yẹn. Èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, fọkàn ẹ balẹ̀. Ọ̀rẹ́ mi, fọkàn ẹ balẹ̀. Ẹ wò, lágbára Ọlọ́run. Ṣé gbogbo tó ń rùn lẹ́yìn, gbogbo pátá ló máa tán. Ṣé gbogbo òkè òkè ìṣòro òun lọ́lọ́run máa sọ di pẹ̀tẹ́lẹ̀. Ẹ wò, gbogbo èṣù tó lóun fẹ́ rogun nínú ilé ayé yìí, Ọlọ́run máa bá mi lé lọ ni. Lágbára Ọlọ́run, mo mọ̀ pé very very soon everything máa wà settled lágbára Ọlọ́run. Ẹ wò, èmi Uncle Jídé, èmi wà so sure nínú ọkàn mi pé ẹ nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi náà dẹ̀ nífẹ̀ẹ́ yín. Èṣù dẹ̀ lè yà yín.
Ó tiẹ̀ dà, ó dà, ó dà. Mo láìkì tó tún sọ yẹn. Ẹ ǹjọ́ mọ̀ pé àwọn àgbàlagbà máa ń pa òwe kan? Òbí mi pé báwọn náà ṣe ń pa. Wọ́n ní ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan. Ọlọ́run Elédùmarè ló ń fún ẹ̀dá ní owó, àbí kìí ṣe bẹ́ẹ̀? Then wípé obìnrin tún bímọ fún ni kò túmọ̀ sí, kò translate, kò mean wípé that same obìnrin yẹn kò lè pa ni. Àbí kìí ṣe bẹ́ẹ̀?
Uncle Jídé.
Torí ìfẹ́ tí wọ́n ń sọ yẹn wípé èmi nífẹ̀ẹ́ o, òun náà nífẹ̀ẹ́ mi o, ó rí sọ. Ah, no, no, you are right níyẹn. Ẹ ṣùgbọ́n jẹ́ ká là. Torí ìfẹ́ tí òun ní sí mi, ìfẹ́ tí èèyàn máa ní sí bàbá ọmọ ẹ̀ ni. Èyí tèmi náà dẹ̀ ní sí, ìfẹ́ tí èèyàn máa ní sí ìyá ọmọ ẹ̀ obìnrin tó bá bímọ fún, irúfẹ́ tí èèyàn máa ní sí, Nífẹ̀ẹ́ tá a ní síra wa kò jù bẹ́ẹ̀ lọ.
Jídé, Uncle Jídé, ẹ̀wọ̀ ẹ ṣe.
Ẹ ẹ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ jù, you see. Mo expect pé ó máa wá sí ọ́fíìsì ní bá ṣe arrange tẹ́lẹ̀. Mo sọ pé ó létò tí mo ti ṣe é lẹ̀ fún.
Báwo ló ṣe fẹ́ wá sọ́fíìsì yín? Kò lè wá sọ́fíìsì yín náà because gbogbo nǹkan tẹ̀ ń ṣe fọ́rẹ́ mi ò dáa. Ẹ̀kọ́ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ni ẹ̀kọ́ ń ṣe bó ṣe wù yín.
No, kò sí problem. Àbá no, mo sí reason pẹ̀lú yín tèmi náà ṣe agree láti wá pàdé yín bí nìyẹn, you see.
Lọ́la náà ṣe wá bí.
Kó máa dábẹ̀ ni pé ok, mo máa lo excuse pé torí kò dẹ̀ wá sọ́fíìsì ni mi ò ṣe ṣe tí mo sọ, torí tèmi bá ṣe lérí, mo máa mú lérí mi ṣe, àbí kì í ṣe bẹ́ẹ̀, Fọlákẹ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
That's right. Ìlérí eléyìí náà mo máa mú ṣẹ. Owó tí mo ní mo fẹ́ fún, mo ti ṣètò ẹ̀ wá. Check ẹ nìyẹn. That is ₦10 million tí mo ní mo fẹ́ fún ẹ, òun nìyẹn. Word of advice ni màá fún ẹ ni wípé, ṣé o rántí bó ṣe invest 10 million tí mo kọ́kọ́ fún ẹ, tó ṣí supermarket yẹn tó dẹ̀ gbòòrò dáadáa kó tó di wípé o pàdé àwọn?
Uncle Jídé, ṣe bá gbàlagbà lẹ́yìn, kò yẹ kí n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán náà.
Mi ò sọ tán, ó gbọ́ tí mo sọ pé àwọn you see.
Uncle Jídé, à ń bẹ̀ yín.
Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe. Ẹ kí n má gbàgbé. Àwọn ọmọ mi, mo ti make
Ọmọ wa.
àwọn ọmọ wa, ẹ ò tọ́ ní iṣẹ́ ìwọ ló kúkú bí wọn, but anyway, àwọn ọmọ mi, bí ṣe sọ tẹ́lẹ̀, mo ti make arrangement better school fún wọn, you see, because school tó lọ kó wọn sí yẹn, I mean, wọn gbọ́dọ̀ máa ríru ọmọ irú àwa báyìí nínú school yànnàyànnà yẹn. I mean, kò, he doesn't speak well of us.
Hey!
So mo ti kó wọn sí a better school, yeah, but mo ti fún wọn ní instruction bẹ́ẹ̀ pé kàn jẹ́ kó máa yọjú sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. After all, ìwọ ṣáà ló bí wọn.
Ha!
Ẹ kókò máa pọ̀ jù ni.
Kò lè tó ìṣá o.
Ó lè máa rí wọn. Ẹ ṣe, anyway, that's all.
Kò lè tó yìí, ó ya wọn ní o bọ́lẹ̀ já lọ.
Ọ̀rẹ́ mi, bá mi bẹ̀, bá mi bẹ̀ jọ.
Ẹ ṣe.